Ṣẹlẹ̀ wá borí ogun, kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́gàn o. Ó máa mi kàn, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí. Kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun, kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́gàn o. Omíyalé àbúrò mi ó mà ga. Lady K ìfẹ́ Olúwa ẹ má mọ̀ pa o. Ẹsẹ̀ ó sí nínú kàfẹ́ràn ìlú ẹni. Ẹni tó dá èyí wò kó níjèrè o. Ó máa mi kàn, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí. Kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Ọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́gàn o. Ọ̀sán gangan ni kánnakánná hàn. Agi oró dòdòdò ní gbogbo bàbá ń sẹ̀. Àkùkọ tó bá kọ lóru ọ̀gànjọ́ yóò dòun ẹbọ. Òkété tó bá jẹ̀dí ọ̀sán a sì fẹ̀yìn gbáko mọ̀. Ìjọba àpapọ̀ àtáàkì ilé Olóyè Sunday Igboho. Wọ́n fẹ́ jí i gbé ni. Orí ló kó bàbá Olúwa Dámilọ́lá yọ. Wọ́n rán ọlọ́pàá, wọ́n rán sọ́jà, wọ́n sì rán àwọn agbanipa. Wọ́n pààyàn, wọ́n sì gbé òkú wọn lọ. Gbogbo ọkọ̀ tó wà nínú ọgbà ni wọ́n fìbọn dára.
Ah, mo kí onílé, mo kálejò, mo kí lọ́kùnrin, bẹ́ẹ̀ ni mo kí lóbìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Ah, orin tí mo gbọ́ yìí ó sì mórí mi wú. Ó káre ọ̀rẹ́ mi, Èjìké mi, Awíkonko lójú ọlọ́rọ̀. Á, orin ìgbà náà nu tó rán mi létí ọjọ́ burúkú èṣù gbomi mu. Ọjọ́ 1 oṣù July ọdún 2021 tá wà nù rẹ̀ yìí, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2021, ọjọ́ tí èṣù gbomi mu nu, ọjọ́ tí ọ̀pọ̀lọpọ̀ fi ẹ̀jẹ̀ wẹ̀, ọjọ́ tí wọ́n rán òkú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilé Olóyè Sunday Igboho lọ sọ́run àpàpàǹdodo, ọjọ́ tí wọ́n kó ẹni 12 ọ̀tọ̀ọ̀tọ̀ nílé Olóyè Sunday Igboho tí DSS tì wọ́n mọ́lé, tí wọ́n kọ̀ tí wọ́n láwọn ò ní fi wọ́n sílẹ̀, ọjọ́ tí àwọn DSS tí wọ́n lọ́ọ́ dọ̀yà há Sunday Igboho mọ́lé. Eléyìí ni màá fi ṣèwọlé lórí ètò yìí lónìí. Mo ká lára o, mo kájèrò, mo kọ́ wàrọ̀gùn àga. Ẹ wá bá ń ké sálára, ẹ bá mi ké sàjèrò, ẹ bá mi ké sí ọ̀rọ̀gùn tilé ìlà wípé ètò Yorùbá Nation Now lórí ọ̀rọ̀ lórí ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV, ó ti dé ta o. Ẹ bá mi ké sí ọmọdé, ẹ ké sí àgbàlagbà, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kájọ jẹ̀gbádùn ètò tòní. Ẹ jẹ́ kí a jọ gbé agbada tòní kaná, kájọ sí oúnjẹ tòní. Ní tó dá mi lójú ni pé oúnjẹ aládùn ni. Kí n wá tó máa bẹ́tò tòní lọ, gbogbo tí n máa ń wí ní gbogbo ìgbà wípé pàápàá jùlọ ẹ̀yin tí ẹ wà ní orí YouTube, ẹ wo bí tí wọ́n kọ subscribe sí fún ẹni tí ò bá tí ì tẹ́ tẹ́lẹ̀, ẹ tẹ subscribe yìí. Bákan náà ni pé àmì aago kan wà ńbẹ̀ tí à ń pè ní notification bell. Eléyìí jẹ́ àlàmí aago yìí. Tí ẹ bá ti tẹ̀ ẹ́, á gbé àwọn nǹkan kan wá ibi tí wọ́n kọ all sí, ìyẹn ni pé gbogbo ẹ̀. Ẹ sá tẹ̀ ẹ́. Tí ẹ bá ti tẹ̀ ẹ́, n tó túmọ̀ sí ni pé gbogbo ìgbà tí a bá ti ń gbé ètò jáde lórí channel wa BGI TV Bàbá Gbàgede Mọ̀, gbogbo ẹ̀ ní àwọn YouTube ó máa wá ṣe alamí fún yín pé láti inú Gbàgede Mọ̀ o, ètò kan tó ti jáde síta. Ìdí rèé o tó fi yẹ kí ẹ tẹ̀ kẹ́yìn náà dára wa. Ètò tẹ̀ ń wò yìí, ó wà ní orí Instagram. Instagram handle wa ní gbàgedemọ̀_22.
Bákan náà nípa tó wà lórí Facebook page wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Báyọ̀. Àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta rèé tí ẹ ti lè rí wa máa wò bí a ti ń ṣe, tẹ́sì máa wò wá kedere ní inú kọ̀rọ̀ yàrá yín. Ẹ wá wá nǹkan fìdílé o, tàbí kí ẹ fìdílé nǹkan. Bákan náà tún ni wípé ẹnikẹ́ni tí ó bá fẹ́ ṣe ìpolówó àbí kéde àbí kíni lẹ́ní, àbí ẹ̀yin tí ẹ fẹ́ ṣe nǹkan ayọ̀ kan, bóyá bí nǹkan ẹ̀sìn, ṣọ́ọ̀ṣì ni àbí mọ́sálásí, ẹ fẹ́ ṣe nǹkan yẹn sì fẹ́ ká máa rí yín, ẹ fẹ́ kí gbogbo aré yín yín, ẹ ṣá pè wá. Bẹ́ẹ̀ tí ṣe gan lá máa bá yín gbé sáyé tí gbogbo ayé ó sì máa rí yín, tí wọ́n máa rí yín wò. Ẹ pè marketing manager wa láti iléeṣẹ́ wa, nọ́mbà ẹ̀ ní ẹ̀ ń wò ní ojú ìwòran yìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí ẹ bá ti pè é, yóò gbé kọ́ọ̀lù yín. Ẹ sì jọ dúnàdúrà, ẹ̀jọ̀ sọ ìṣẹ́jú 1, ìṣẹ́jú 15, 20 ìṣẹ́jú àtọgbọ̀n ìṣẹ́jú. Bá a ti ṣe àwọn ìṣẹ́jú yìí lẹ́rẹ̀ẹ́ lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, èyíkéyìí tí ó bá wù yín níbẹ̀, ẹ̀yin ẹ ṣáà pé kí ẹ jọ sọ̀rọ̀ péréte báyìí, òun náà lówó tá gbà. Ẹ sì wá rí i pé owó díẹ̀, iṣẹ́ díẹ̀, èrè rẹpẹtẹ ni ó jẹ́, nítorí pé ẹ tà báyìí ní kọ́tà o, kí ọmọ kí gbogbo ẹranko tó kù kí wọ́n tó tà. Ó yá, ẹ jẹ́ ẹ wá nǹkan fìdílé o, tàbí kẹ́ fìdílé nǹkan kájọ túkọ̀ tòní, nítorí pé ohun tí ẹ gbọ́ rí, ẹ gbọ́ lórí ètò yìí lónìí. Ohun tí ó ṣẹlẹ̀ bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ ní ilé olóyè Sunday Igboho ní July 1st, ọjọ́ kìíní oṣù kẹfà ọdún 2021. Ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ gangan gangan gan, a fẹ́ túṣu désàlẹ̀ kòkò lónìí. Àṣàwà sọ̀rọ̀sọ̀rọ̀, àṣé tá a tiẹ̀ sọ tẹ́lẹ̀, àṣé kò correct, àṣà àti ẹ̀ gẹ́ẹ̀tì ẹ̀, nítorí pé ṣe mọ̀ pàwọ̀ ò sí ń bẹ̀. Ń tá a gbọ́, òun náà làwa ń sọ. Ń tó wá ṣẹlẹ̀ gangan gangan, ẹni tó ṣẹlẹ̀ sí gangan gan lára àwọn méjèèjìlá tí wọ́n kó, mo fẹ́ kókó yé wa ná, bóyá wo ò tí gbọ́. Ní agbára Ọlọ́run bá ti ń sọ̀rọ̀ yìí, àwọn méjèèjìlá oníkálukú wọn ti fi wọ́n lẹ̀ láyọ̀ àtàlàáfíà. Àwọn méjì péré tó kù, Lady K àti Saheed, àwọn méjèèjì níjọ́ Sátidé tó lọ yìí, níjọ́ Jímọ̀ tó lọ yìí, òun náà ni wọ́n fi àwọn méjèèjì tó kù sílẹ̀. Fídíò kan wà lẹ́yìn fídíò yìí tí mo máa tún ṣe, tí wọ́n gbé síta. Nígbà náà ẹ rí Lady K nírí mi rí ọ, ó bá gbogbo àwọn èèyàn sọ̀rọ̀, ó kí gbogbo àwọn èèyàn bọ́n ti ṣe ń bọ̀ láti Àbújá padà sí ìlú Èkó. Gbogbo ẹ̀ náà ni a ti gbé. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu rẹ̀, ẹ sì jọ ẹ rí bí ó ti bá àwọn èèyàn sọ̀rọ̀. Nìyẹn ni fídíò tó tún ṣì ń bọ̀. Àmọ́ ìta ìṣe lọ́wọ́lọ́wọ́ yìí, kí ló ṣẹlẹ̀ gan nílé olóyè Ìgbòho, òun ni mo fẹ́ fi hàn yín. Saheed Omíyalé, Omíyalé gangan gan, ó nìkan lára wá pè ló bá sọ̀rọ̀ níwọ̀kan èmi kan ni wọ́n jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Àwọn méjèèjì jọ jókòó, wọn jọ bára wọn sọ. Ṣùgbọ́n Omíyalé ṣàlàyé gbogbo tó ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ dópin. Àṣẹ lọ́jọ́ náà, àṣẹ orí ìjókòó ni wọn bá tiẹ̀ kó lóyè mọ́. Wọ́n ní kò ju 30 ìṣẹ́jú lọ sí ìṣẹ́jú 15 tí òun Omíyalé àti olóyè Sunday Igboho túká, tó ní kálukú gbàgbé tí ó sùn lọ. Ó làwọn ará bíi dé. Kí ni tó wá ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀ gan? Àwọn wo gan làwọn tí wọ́n wá? Gbogbo wọn báyìí lómíyalé fi ojú kàn. Kí ni ikú, irú ikú wo ló pa Àdògán? Ṣé lóòótọ́ ni wípé wọ́n fi ọmọ rí odó fọ́ Àdògán lórí? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́. Báwo làáfàá ṣe kú? Ẹ̀jẹ̀ tá a rí tí wọ́n wọ́ ńlẹ̀, ta ló wọ́ ńlẹ̀? Àti pé ṣẹ́jẹ̀ ológbò ni àbẹ́jẹ́ èèyàn? Ẹ sá ṣe sùúrù. Lẹ́ẹ̀kan sí mo sọ fún yín, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, torí pé ń tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí, ń tẹ́ ẹ tí ì gbọ́ rí ni. Àṣírí tó tú yìí, àṣírí tí ò tí ì tú tẹ́lẹ̀ ni. Àwa gan tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, àfìgbà tá a tó gbọ́rọ̀ o lẹ́nu Omíyalé lọ̀rọ̀ tó yé gbogbo wa pé àṣebó tiẹ̀ ṣe ṣẹlẹ̀ gan rèé. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó lójú ogun tó bọ̀, òun náà ló lè ròyìn ogun. Ẹni tó wà ń bẹ̀ ń gbà tọ́rọ̀ ṣẹlẹ̀, òun náà ló lè ṣàlàyé bó ti ṣe ṣẹlẹ̀. Ó sì ṣẹlẹ̀ sóhun fúnra rẹ̀. Kódà ó lọ sílé ẹkùn, Ọlọ́run sì tún dá padà láyọ̀ tó padà dé. Ló ṣe jẹ́ pé tí ẹ bá farabalẹ̀, tí ẹ yá mi lójú yín, tí ẹ sì tẹ́tí yín lẹ̀bẹ̀lẹ̀jẹ́, ẹ fòtí ara yín gbọ́ gbogbo bó ṣe ṣẹlẹ̀ gan-an láti bẹ̀rẹ̀ dópin, nítorí pé gbogbo oṣù pátápátá darákùnrin tún désàlẹ̀ kòkò. Ẹ wo, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ní gbé lọ. Ẹ má jẹ́ kí n sọ iléyá, ẹ má jẹ́ kí n sọ ìdílé pẹ́. Ẹ jẹ́ kí n pe ẹnjiníà mi pé ó yá, kó bá mi nà ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ á jọ fojú ara wa wò ó, ká sì jọ fetí ara wa gbọ́. Ní July 1st, 2021, n tó ṣẹlẹ̀ ní ilé olóyè Sunday Igboho, àwọn tí wọ́n wá síbẹ̀, ta ló yìnbọn, ta ni wọ́n yìnbọn mọ́? Ṣé lóòótọ́ òun náà ni Àdògán yìnbọn mọ́ DSS, tí DSS sì wá yìnbọn mọ́ padà, tó wá jẹ́ pé ńgbà tí ìbọn yóò ràn án ni DSS wá fi odó fọ́ lórí gẹ́gẹ́ bí n tá a gbọ́ o? Àmọ́ irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ẹ má tí ì jẹun fún yín ní. Ó yá, ẹ jẹ́ àjọ mójú wa bẹ̀lẹ̀ jẹ́ kárẹ̀ wò ó, mò ń padà bọ̀.
Gẹ́gẹ́ bí ẹni tó wà níbẹ̀ lọ́jọ́ 1 oṣù keje ọdún tá a wà yìí, Yorùbá ní kò sẹ́ni tó mèdè àyàn bí ẹni tó mú gọ̀gọ́ lọ́wọ́, ẹni ó gbómìnlé dání lọ́mọ tó mọlé ń sọ. Bákan náà ni pé kò sí ẹni tó lè mọ̀nà ọgbà ju ọlọ́gbà lọ. Gbogbo àwa tó kù tá a sọ̀rọ̀ nípa ẹ̀, àhesọ ọ̀rọ̀ là ń gbọ́, ní tí wọ́n sọ fún wa là ń gbọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó ṣẹlẹ̀ lójú ẹ̀, Yorùbá ní mọ́gbọ́n mọ́gbọ́n hàn gbẹnu ọlọ́kùnrin mọ́ ogun. Ẹlẹ́dàá wa ń gbọ́ òsín bẹ̀, ìwọ wà ń bẹ̀ live and direct. Ǹjẹ́ o lè fún gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Odùduwà ní ẹ̀kúnrẹ́rẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ 1 oṣù keje ọdún tá a wà yìí, tó kó gbogbo ìlú sínú dààmúdàbò, tó ń da gbogbo wa ríboríbo, tá àti ìbọ́ kò nínú sọ́ọ̀kì rẹ̀ dì sin, kí n lo èdè Gẹ̀ẹ́sì?
Wọ́n ní àwọn àgbà bọ̀, wọ́n ní téèyàn ò bá dóko bàbá ẹlòmíì
Yóò pé kọ̀ sẹ́ni tó kó sóko bàbá ẹni tó tó kó bàbá wọn.
Bí n tó ṣẹlẹ̀ ní July 1st, béèyàn ò bá rí tàbí tí ò tiẹ̀ gbúrò rẹ̀, ó lè ní yóò ní pólóyè Sunday Igboho pé ọkùnrin bẹ́ńtẹ́ ni.
Ọkùnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ n tó ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho ní July 1st, ní ọjọ́ tí à ń kí gbogbo èèyàn kú amọ̀kú àmójúbà oṣù tuntun.
Happy new month o, happy new month o.
Irú tó ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho, tó bá ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì, tìrantìran rẹ̀ ni ó parẹ́.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ìrírú ẹ̀rí láyé mi, bó mo tiẹ̀ ṣe fẹ́ rí nígbà tí ń lójú ogun, nígbà tí ń lójú ogun, bó mo ṣe fẹ́ rí torí ẹyọ èèyàn kan.
Ẹ kó battalion wá.
Ẹ tó bá tiẹ̀ wá jẹ́ one battalion, kò bá mọ̀ dáa. Tó bá jẹ́ DSS ẹyọ kan, kò bá mọ̀ dáa.
Àbí méjì, àbí mẹ́ta, àbí mẹ́rin. Á pè wọ́n bá làáfíà wá.
Kò Ibù àti sójà àti DSS tí wọn ò bá ju bí 20 lọ, á ní àlàáfíà là ń bá wá. Àmọ́ ń tá a rí, ó kọjá pé ká lọ rèé bá Boko Haram jánu gbó. Ká ní wípé n tó ṣẹlẹ̀ ń jọ yẹn, ká ní pé bẹ́ẹ̀ ni wọ́n ń kó sójà àti DSS lọ rèé kojú àwọn Fúlàní ajínigbé ajínipa ni, ó ṣeé ṣe ká má bára wa níbi tá a bára wa lórílẹ̀‐èdè yìí. Àmọ́ orílẹ̀‐èdè yìí kún fún ẹ̀tàn àti irọ́ àti orílẹ̀‐èdè tí ò ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn rárá.
Tí ò sì létò fẹ́ni kankan.
Wọn ò létò, wọn à létò, wọn à bẹ̀rù Ọlọ́run. Òfin gan tá a ṣe tá a náà ṣe lé a lórí, wọn ò bẹ̀rù òfin gan, wọn à múlò.
Gbàgbà, no rule of law.
July 1st, ọjọ́ má lè gbàgbé ló jẹ́ nínú ìtàn, nínú ìgbésí ayé ọmọ Yorùbá, torí pé ìní gbàgbé láéláé. At exactly ní déédéé aago 2 ó kù ìṣẹ́jú 25, that is 25 minutes to 1 to 2. Ní ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀.
Like 1:35 a.m.
Yes, exactly 1:35. Tí àjọ DSS gan náà tá fi àkókò gan tá náà tá ṣẹ̀rí ẹ̀ pé bó ṣe rí nìyẹn. Èmi sì máa sọ kinní kan pé ẹni Ọlọ́run ò mú, kò sẹ́dá tó lè mú láyé.
Not at all.
Kò sí ẹ̀dá náà tó lè mú. Olóyè Sunday Igboho, ah, ó yẹ akọni Oòduà lẹ̀ Yorùbá tó jẹ. Mo fi Ọlọ́run tó lẹ́mí mi búra, akọni ni.
Ibi tó wà, ká láàfin Ọlọ́run kọ́ mọ́ bá.
Àmín, àmín. Ọlọ́run tó sì dá mi lójú, Ọlọ́run ìwọ náà là ń bẹ̀ nígbà gbogbo.
Wọlá gbogbo wọn ọmọ Yorùbá pátápátá, ọlá kọ́kù bàbá yóò jà fúnra ẹ̀, bá wa yọ wọn kúrò níbi tán wà.
Lágbára Ọlọ́run, because èmi á máa sọ wípé ató ti létọ̀ ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Kí ni ń wá?
Kí ni wá?
Kí ló fẹ́ jẹ? Kí làwọn ọmọ ẹ̀ ó jẹ? Kí ni wọ́n fẹ́ lò? Kí ló fẹ́ fi lólé ayé ẹ̀? Ọlọ́run ti jogún ẹ̀ fún.
July 1st, ah, ọjọ́ tí ò ṣe é ròyìn púpọ̀ jù ni, torí wípé ó jẹ́ ọjọ́ tí èmi gangan ti ń ké kúlí wà láwọ̀ ara mi lẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí.
Téèyàn ti gbà wípé òní lọ́jọ́ tán.
Ó ti dé, òní lọ́jọ́
pé.
Bẹ́ẹ̀ yẹn bá là ń kúrọ́ lórí iye sójà tó wá, àní kúrọ́ lórí iye mọ́tò tá a rí náà. Ìbáwa la rọ̀ ọ́n, àwa la sì bọ́ ta. Àwa la rí ní tó ṣẹlẹ̀. Àka mọ́tò sójà, àkà rárá rárá, à ń ka bí almost 40 something. Láà mọ́tò tó nílé lórí, tó ní kókó lórí ni o, kì í ṣe mọ́tò pé ẹ sábà wa kó wá.
Tí wọ́n kó koríko sí lórí.
Tó ní koríko lórí, tí wọ́n sì kọ ìlú tán ti wá sí. Ìgbà tí àwọn ọ̀rọ̀ ń lọ lórí ayélujára, tí ọ̀pọ̀ èèyàn ń sọ pé àwọn sójà tó wá, French ni wọ́n, no, ẹ má jẹ́, let's stop ṣe bẹ́ẹ̀, má jẹ́ sọ bẹ́ẹ̀ mọ́.
Ó náà ló jẹ́ kí n sọ wípé àwa tá à ń sọ̀rọ̀ ńgbà náà, ayé sọ̀rọ̀ là ń sọ n tá à ń gbọ́.
Àyè sọ ọ̀rọ̀ ní ká stop ṣe bẹ́ẹ̀. Wọ́n, no, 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 Ẹdẹ ló wà lára mọ́tò àwọn sójà. Ẹdẹ, Ọ̀ṣun State. Ẹ̀yìn tó tún dàbí rẹ̀ ni pé Àdògán ọta 48 lọ́wọ́ ara rẹ̀, wọ́n wá fọ́ lódó lórí. No, kò sí ní tó jọ.
Ìbéèrè mi ń lọ bẹ̀yẹn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kò sí ní tó jọ. Olóyè Sunday Ìgbòho dẹ̀ nìyí, DSS ò lè sọ pé àwọn ò rí.
Lọ́jọ́ yẹn.
Yes. Wọ́n rí náà, àmọ́ lọ́n kàn ṣe ní ẹ̀dá tó jẹ́ wípé Ọlọ́run fi sùúrù gbọ́n ní ọjọ́ náà, torí ká ní òní sùúrù ní tó jẹ́ wípé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní dàbọn bolé ló náà wò pé àbá kọ́ ní odú alẹ́ Yorùbá lẹ́ wá bá tó bá dá wọn lóhùn padà, tí kan nù wọn wá lọ rèé gbẹ̀mí mì, ó ṣeé ṣe kí wọ́n dáná sun gbogbo àdúgbò, torí pé wọ́n gbé petrol tí wọ́n kulẹ̀ fi sun lé dání already.
Wow, and again, ẹ̀mí kankan ò ní sẹ̀mí mọ́nu léwu.
Àní wọ́n sun gbogbo àdúgbò gan ò ní nísinmi torí yóò dogun. Àmọ́ lọ́n tó wá gbọ́n olóyè Sunday Ìgbòho ṣá, wọ́n rí live and direct, yìn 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 yìn, àmọ́ àdúpẹ́ fọlọ́n fọlọ́n ò fẹ̀mí rẹ̀ lé wọn lọ́wọ́. Ọpẹ́ yẹn nìkan mò ń bá dá. Mo ti mo kí ìyá tó bólóyè Sunday Ìgbòho pé abiyamọ tòótọ́ ni wọ́n, wọn ò sùn.
Omíyalé, jẹ́ kí n sáré fi ẹ gba ẹ̀dùn lọ́wọ́ rẹ kége. Bó ló ṣe ṣẹlẹ̀ gangan? Ojú oorun ló wà ní? Ìwọ náà ń gbé pẹ̀lú wọn ni, àbí báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
Ṣe rí ọjọ́ burúkú.
Èṣù máa lọ, bàbá ní ògbomi mu, yóò tún béèrè gàrí o.
Wọ́n máa ní sọ ṣe ọ́ rí.
Ìfọ̀rọ̀rọ̀ rẹ ni wò.
Ìfọ̀rọ̀ rẹ ni wò ni o. Ẹni bá wò mí dáadáa lọ́jọ́ yẹn yóò rí i pé mo parí ètò láago 12 lọ́jọ́ yẹn. Àmọ́ kó tó di pé mo ṣètò, èmi pẹ̀lú Lady K àti èèyàn kan á lọ rèé ra ẹja tá a jẹ, torí wípé ilé mi bíi ilé karùn-ún, ẹ má jẹ.
Ó wà láyìíká ilé, ó wà láyìíká.
Àyíká ilé yẹn ló wà. Kò sì sí bẹ́ẹ̀ bá ní ọ̀gá tó jẹ́ wípé ó nífẹ̀ẹ́ ọmọ rẹ̀ dọ́kàn, bíi kọ́ ọmọ wojú rẹ̀ ń ṣẹ́jú ṣẹ́jú ní ọmọ sí ọ. Adé bá a ṣe dé, àwa pẹ̀lú Lady K à ń ṣàwàdà nínú yàrá ẹ̀. Mo bá dìde, mo ní ẹjẹ́ ń yẹ́mi náà ṣètò díẹ̀, mo gba ilé mi lọ. Mo ti wá parí ètò láago 12, ẹ bá fẹsẹ̀ rìn ni wo, èmi nìkan mo ń ṣe ródóródó nù ilé mi yìí. Jẹ́ tó lọ rèé wojú bàbá mi díẹ̀. N bá gbéra, mo lọ. Mo dọ́dọ̀ wọn ní bí aago 12 kọjá ìṣẹ́jú 5. Àti èyí ṣàwàdà pẹ̀lú gbogbo wa. Lady K, ibẹ̀ ni Ọládàmsí bá wa tí gbogbo ayé mọ̀ sádò gan, ó ń bọ̀ látẹ̀kọ́ lọ́jọ́ náà ni pẹ̀lú àwọn ọlọ́pàá ẹ̀. Wọ́n ṣe dé, wọ́n wọnú ilé, wọ́n dẹ̀ kíá, wọ́n dẹ̀ rẹ̀. Àwa ń sọ̀rọ̀ ìkódà, èmi àti Lady K à ń sọ̀rọ̀ ní bíi tó wáhùn. Bàbá wa olóyè Sunday Igboho, nígbà tó di bíi aago 1 kọjá ìṣẹ́jú 10, wọ́n mú fóònù, wọ́n ń bá àyàn kan sọ̀rọ̀, wọ́n wọnú ilé lọ. Ó wá ku àwa kan ń ta pẹ̀lú second in command wọn tí ṣe Alhaji Emir.
Àjọ wà ń ta nígbà wá di déédéé ogún aago 1 kọjá 20 ìṣẹ́jú. Àbá ní ẹjẹ́ máa wọnú ilé lọ, káwa náà lọ rèé rẹjú díẹ̀. Àbá wọnú ilé, ọba di bíi 1:35 gẹ́gẹ́, ń bá gbọ́ gbogbogbogbogbogbogbò. Ah, èé ṣe ọdẹ wo ni ọwọ́ ayún tó báyìí? Àbá wo lọ́lọ́pàá lé tó wá dì báyìí? Só lè wọ àdúgbò ni? Mo bá jí ọmọ kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi pẹ́pẹ́pẹ́, mo ní, ah, tí ń ṣẹlẹ̀ yìí, dákun, bó ni wọ́n ṣe rí sí? Àwọn oníbọ̀yà àwọn ọdẹ ní í ṣe. Mo ní pẹ́ àbádákẹ́ ọba ní bá kan ń gbọ́ fáyà gbogbogbogbogbogbogbogbogbò. Ah, nípa eléyìí tí ń fáyà ní ìta o, ó ti ń kọjá Eré o, eléyìí èsì ọdẹ o.
ọdẹ o.
Kí orin wo là á kọ sí gbẹ̀dù kínní nílé bàbá? Chalet kan wà tí mo máa ń sùn. Ó dojúkọ géètì níta ni. Tí n bá ti lè lọ lé mi báwọn, ìmọ̀ pé ilé bàbá mi náà mo wà mọ́.
Èyí ilé ọ̀hún ilé.
Ẹ jẹ́ ń rẹjú díẹ̀ nígbà bá di ìdájí àbí kódà ìgbà míì aago 11 ọjọ́ kejì. Bẹ́ẹ̀ sì ń lọ ni mo lásọ lọ́hùn tí mo lè pààrọ̀ tí wọ́n wọ̀. Mo bá rọra ṣí kọ́tìn díẹ̀ pé kò síkú tí ó pàgbà táà ní bá kó lórí ẹ̀ ń bẹ̀. Mo bá rọra ṣí kọ́tìn díẹ̀ pípéjẹ máa wo ohun tí ń ṣẹlẹ̀. Mò ń gbúrò òbọn ni mo rí nǹkan kan. Bẹ́ẹ̀ ni bọ́yá ta ń tó kíkà kíkà gbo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 gbò. Nígbà tí ó tó bíi ìṣẹ́jú 15, mo kàn rí ó ń tọ̀hún àwọn méjì gbù ọbẹ̀ wọnú àgbàlá. Wọ́n wá síbi géètì pé wọ́n sì ti ń gbìyànjú láti já géètì láti ta, àmọ́ géètì yẹn ò já. Wọ́n ti fò wọnú ọgbà. Mo ní irú akílélé, wọ́n wọ ẹ́límẹ́ǹtì, wọ́n wọṣọ dúdú. Mo wá sọ fọ́mọ yẹn, mo ní wo, kò sí àní-àní, ìjọba rèé o. DSS sì mórí lára aṣọ wọn yìí. Wọ́n bomú, wọ́n bojú, wọ́n bo gbogbo ẹ̀, wọ́n lo ẹ́límẹ́ǹtì pẹ̀lú aṣọ wọn, aṣọ ọ̀fọ̀ tí wọ́n máa ń wọ̀ yẹn.
Tí wọn ò ní bọ́ọ̀lẹ̀ láéláé.
Wọ́n sì débi géètì, wọ́n bá ṣí géètì, bá ń gbọ́ tán ń pè wọ́n wọlé, "Come two two two, come two two two." Ah, ká tó wí ká tó fọ̀, a ti ń ka sójà bíi 150. Èéṣe? Àmọ́ kó tó di pé wọ́n wọlé, ẹ mọ̀, akọni ilẹ̀ Yorùbá tí ń gbúròó ìbọn tí ò sì mọ bí ìbọn yìí ṣe jẹ́, ó yọjú níbi orí òkè ilé ẹ̀. "Ẹ̀yin tánu, ẹ̀yin tánu tó sọ báyìí?" Wọ́n sẹ́ńtà bí ọwọ́ àníná náà dáàbò gbẹ̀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 . Lèmi ṣe máa ń sọ pé wọ́n rí wọ́n rólóyè Sunday Igboho, ó sì yọjú sí wọn, àmọ́ wọn lè láwọn bá pìnì lọ́wọ́ ẹ̀. Torí ó ṣe kí ni, ó hùwà ọmọ Yorùbá. Kò sí jagunjagun kankan. Àwọn wo ní tiẹ̀ ń bẹ́ nínú létí ọmọ lóhùn yìnbọn sí yàn?
Because
Sẹ́rù èmi ní máa yìnbọn.
Ìròyìn tí wọ́n fún wa ni wípé ìgbà táwọn wọlé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, àwọn tó wà ń bẹ wá bẹ̀rẹ̀ sí kọjú ìbọn sáwọn, wọ́n á fèsì àwọn làwọn wájọ.
Ọ̀dà ẹ̀jẹ̀ á sí
Wọ́n lọ dàbí ogun Yọmí Johnson ni.
Ṣebí àwa tá à ń bẹ́nu ilé náà wọ́n kóra Àbújá.
Àbí náà.
Àbí?
Èmi ń béèrè wípé ta nínú àwọn tí wọ́n tò yẹn ló lè dábọ̀ gbé?
Ló lè dábọ̀ gbé.
Ìbọn ọ̀kẹ́rẹ́ ń òyìn rí kẹ́tọ́ wá pé ìbọn tí wọ́n gbé káàkiri.
Lẹ́gbẹ̀ẹ́ mi gan-an, màá wò pé àlàyé jọ o, báńgà tó yin àmọ́ tó
Kán mọ̀ tí ìjà rárá, bá ń bá gbé dání ọ̀rẹ́ wa bá ń kọjú kí ní ẹsẹ̀ gbẹ kan.
Nínú gbogbo wa táwa kó yẹn, tíjọba tí àgbáyé gé mọ̀ pé ìjọba Nàìjíríà, ah, Ọlọ́run, wọ́n wá wọlé. Àáfàá tó kú, kò sí tá àáfàá ṣe, àáfàá ń kírun lọ́wọ́ ni, àmọ́ ojú àáfàá ò ríran.
Àáfàá nípèníjà ojú.
Ó nípèníjà ojú. Kàkà ìtẹ̀mí nígbàgbọ́ ni wípé tẹ́ ẹ bá wá mú yàn nínú ká ẹ gbé mẹgàfóònù dání kẹ́ni this house àti sọ̀rọ̀ àti yí ilé rẹ̀ ipò ọbẹ̀ tà kọ́ jọ̀wọ́ ara rẹ̀ fúnjọba ẹ̀ ṣe bẹ́ẹ̀.
àti Ìbọn lẹ kó wọlé.
Ìbọn lẹ́rẹ̀ wetin rúùmù làáfàá ti ń kírun, wọ́n dàbọn bó bẹ ní gbàgbàgbàgbàgbàgbà ntọ́pá àfàá.
Wọ́n ní
Kò wá sí chalet tán dàbọn bò nù ilé.
Wọ́n ní àdògán jáde sí wọn ni.
Kò sí ntọ́jọ́, àdògán sápamọ́ ni. Inú bẹtírúùmù nìbọn ti bá dògán.
Olówó làdògán, ọlọ́lá ni. Ẹ ti ń lu ọlọ́pàá, ṣé yóò fẹ̀mí ara rẹ̀ wékú nígbà téèyàn rí sójà tó pọ̀ jaburata? Ó gbẹ̀mí, ó gbórí ara rẹ̀ pamọ́. Ibẹ̀ nìbọn ti bá a. Àwọn tó wá ń jọ́ náà tán wá record, wọ́n ò rí ojú bedroom tí gbọ́n bà wọlé lọ bá Àdògán bí tó sápamọ́ sí. Ṣé gbẹgbẹ rẹ gbẹ ẹyin ó jáde sí wọn, àhesọ ọ̀rọ̀ ni, kò sí tó jọ.
wọ́n fòdó Fọ́ lórí.
Wọ́n
ìgbà tí wọ́n yìnbọn tí bọ̀ bá.
Àwa tá a gbókùú Àdògán sínú Hilux àwọn DSS ni àtòkú àfáà ìjọ ẹ̀ mọ̀ pé sójà ẹ̀yin nu ọlọ́run, wọ́n wọ́ àfáà jáde láti bí ó ti gbogbo tẹ̀sùn bá àfáà ló sòkì fẹ́ jẹ́. Wọ́n wọ́ àfáà jáde báyìí. Àwa náà wọ́n ní á gbé inú ọkọ̀, tá a gbé wọn sínú ọkọ̀, wọ́n sì finú ilé ńlẹ̀ ní aago 4 ó kọjá 30 ìṣẹ́jú. Ní tó wá jẹ́ kí ìrìn àjò yẹn ó tún wá yá ni pé Lady K ti lọ live ń tiẹ̀. Obìnrin kan wá wà níbẹ̀, ó lo mask, òun ní sọ fún wọn bí ànílágbájá ń bẹnu ilé, tàmẹ̀dó ń bẹnu ilé, táǹpọ̀ kọ wa bí ìgbà tó jẹ́ pé àjọ wà ní Inú ilé ni.
inú ilé ni. Tàbí ẹjọ́ ń gbé.
Bí ìgbà tá a jọ ń gbé. Àlẹ́ lágbájá ń kọ́, tàmẹ̀dó ń kọ́, síní kan ń kọ́. Ìgbà tí Lady K wá, wọ́n gbé petrol dání tí wọ́n èsùn lé ná. Ìgbà tí lady obìnrin ni wọ́n sọ fún wọn pé àníṣe gbọ́dọ̀ rí olóyè mú òkú àbáàyè, dead or alive, ẹ gbọ́dọ̀ mú. Ìbínú rẹ̀ nígbà wo òró lóye mọ́, wọ́n gbé babaláwo dání, èèyàn bá dé ló ń wí kótókótó ní wọ́n ní olóyè ó ti di ológbò.
Ọmọ ìyàlẹ́, bó ni wọ́n ṣe mọ̀ pé babaláwo ni? Ọwọ́ ẹ̀wò ogun ni.
Kọ̀wé wo ẹ̀dùn náà ṣe tí n bá ń pọ̀fọ̀ ní ìsìn ẹ ní mọ̀ pé inú ọ̀fọ̀ tẹ́mi ń pa, bóyá fíìmù mò ń ṣe. Bí a bá ní akágudu ní sawo rí ẹni òṣùgbọ̀lọ́jọ̀ ní sawo lẹ́ẹ̀lẹ́ tí mọ̀ pé rádaràdà mò ń
Ṣùgbọ́n tó bá ti ń di akáká tiraka wá akáká tiraka wá
Àbá ní sawo kíní kan àti kíní kan, ẹ ti mọ̀ pé eléyìí babaláwo ni.
Èyí lè mú un sẹ́ni o.
Wọ́n mú dókítà dání, wọ́n kó nọ́ọ̀sì dání, wọ́n ti nígbàgbọ́ wípé Yes, wọ́n nígbàgbọ́ wípé olóyè ó dojú ogun kọ àwọn ní.
Wọ́n gbé ambulance dání. Pé àwọn máa ní casualty.
Àwọn ní casualty. Àmọ́ àdúpẹ́, wọn ní àwọn gangan wọ́n tún fáwa ní casual.
Wow, Omíyalé, nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ọ̀pọ̀ ń pè èèyàn 6 ló kú, èèyàn 8 ló kú. Ní tòótọ́, èèyàn mélòó ló kú?
Ẹ ṣe rí, èèyàn tó kú ojú méjì lọ.
Àdògán àti àfà.
Àtàfà.
Kọ́lọ́ ń bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, kọ́lọ́ mú ìpẹ́ burúkú kúrò lójú wọn.
Àlè tí nìkan lọ mẹ́pẹ́ kú kúrò lójú wọn sáà tá àti ìsìn lè pẹ́.
Ibo ni wọ́n wà? Ibo ni wọ́n wà náà ní next ìbéèrè mi. Ibo làwọn méjèèjì wà báyìí? Ibo lòkú wọn wà?
Àjọ dẹ́kìtì ni pẹ̀lú òkú wọn ní ọgbà DSS ibẹ̀ nílùú Èkìtì. Àmọ́ ìgbà tá a wà ń bẹ̀ láàrin 30 ìṣẹ́jú, wọ́n kó wọn sí, wọ́n gbé Hilux tán fi gbé wọn, wọ́n wà jáde. Kò sì pẹ́ náà torí a lò bí wákàtí 3 lẹ́kìtì ká tó gbéra mọ́ làbújá. Kò pẹ́, mọ́tò tó gbé wọn lọ ó padà. Léyìí tó túmọ̀ sí pé wọ́n ń bẹ mọ́ṣúárì, ilé ìgbókùpamọ́sí Lẹ́kìtì.
lẹ́kìtì. Now Jẹ́ kí n béèrè báyìí, ẹ̀yin mélòó ni wọ́n kó nílé olóyè?
Ibẹ̀ náà wà.
Mo gbọ́ pé wọ́n dá àwọn kan lẹ̀ lẹ́kìtì. Mélòó lẹ́yìn tí wọ́n kó?
22 ni wá.
Bó lẹ̀ sí wá kú 12?
Ṣe rí nínú ilé yẹn, àwọn obìnrin kúùkù agbálẹ̀, gbogbo wọn wọ́n wà ń bẹ̀.
Tí wọ́n wá ń jẹ,
Àwọn ní mẹ́sàn-án. Lady K obìnrin ni wọ́n fi jẹ́ 10 tó jóbìnrin. Àwa ọkùnrin jẹ́ 12. Nínú àwa ọkùnrin tá a wá jẹ́ 12 yẹn, ọlọ́pàá Ọládàms ó wà ń bẹ̀. Pẹ̀lú ọlọ́pàá yẹn ńlá fi jẹ́ 13, ọkùnrin 12, obìnrin kan.
Ó ní wọ́n fi ń sọ wípé èèyàn 12 wà, èèyàn 13 wà lọ́dọ̀ àwọn, ọ̀rọ̀ wà lórí ẹnìkan.
Yes.
Ìyá mo rántí dáadáa.
Wọ́n ṣèwádìí tán rí wípé ọlọ́pàá yẹn kì í ṣe pé bóyá ó náà pẹ́ mbẹ̀ díẹ̀ wájọ́ jẹ́ gbùgbùrùgbùrù díẹ̀ náà ọjẹ́ o, wọ́n farabalẹ̀ jẹ́ o, ó náà sì jìyà. Nítẹ̀mí wá wò ni pé agbèfọ́ba tẹ́jọ́ ń ṣe iṣẹ́ kan náà sọ́yọ́ pé láhàámọ́ ìjọba Nàìjíríà ló nìyẹn.
Alright, Omíyalé, kí làwọn nǹkan tí àwọn DSS gbà lọ́wọ́ yín? No, personal things ni o, lọ́wọ́ èyí tán kó ni o.
Ẹ personal pọ̀. Àyìnbá ìwọ yàrá tèmi gan, wọ́n kó lówó 300,000, sójà ló kó o. Wọ́n sì mú fóònù tèmi mẹ́ta.
Omíyalé, já tẹ̀síwájú. Now wọ́n kówó,
Wọ́n kówó, wọ́n kó gold.
Wọ́n kó gold.
Wọ́n kó phones.
Wọn ò dẹ̀ dá padà fún ẹ.
Ah, láì rí gba kúrà kí ní táwa tiẹ̀ máa ń fi ṣe ìgbádùn ara wa o, MP3 gbàgàdà báyìí wọ́n tún gbé. Ṣé DSS àti sójà ẹ tó fẹ́ máa jó ní iléeṣẹ́ yín ní ọ̀hún ni àbíbò? Torí mi ò mọ̀ ní tẹ́ gbélé yìí ṣe.
Ẹ dàbẹ́ ni wọ́n ní ìdí ẹ̀ ni.
Gbogbo nǹkan wọ́n gbé.
Well.
Wọ́n yọ fóònù àti chájà sẹ́ẹ̀tù máa wẹ́ ó kù ọwọ́ wọn.
Well, now jẹ́ n béèrè wípé ok, a ti gbọ́ pé àwọn babaláwo wà ń bẹ̀. Now wọ́n gbé ológbò, wọ́n pa ológbò nírètí pé olóyè Sunday Adéyẹmọ.
Bíi márùn lológbò tán pa, wọ́n sì tún rú kan lọ.
Wow, ok, now wọ́n sọ gbólóhùn kan lẹ́ẹ̀kan wípé àwọn DSS àti sọ́jà tó wá Àbújá kan gbogbo wọn ti wá. That means gbogbo wọn kọ́ ni wọ́n tẹ̀lé dé Àbújá.
Sójà ò bá wa dábùjá, má jẹ́ àmúgún ara wa. Sójà kankan kò tẹ̀lé adábùjá. Sẹ́ẹ̀rí bí Interlink Ìwó Road, ibẹ̀ náà sójà ti padà láti rí ẹ mọ́ interchange ní Ìwó Road láti rí sójà mọ́.
Lílé tó túmọ̀ sí pé àyíká wọn wà.
Even dé mọ́ DSS tó wá.
Àyíká wọn wà.
DSS tó tẹ̀lé wa dábùjá òjò mẹ́rin lọ, ẹlẹ́rìí wà níbí. Bẹ́ẹ̀ ni. Méjì wà nú mọ́tò kan ègbéa tán jẹ́ Ọ̀yọ́ State. Hilux wọn kan wá tẹ̀lé a, brand new Hilux, ìyẹn ló wá láti Àbújá. Ìkan náà tẹ̀lé atọ́jà pé ó tiẹ̀ tàkìtì lójú ọ̀nà nígbà tá à ń lọ, ó lásìdẹ́ǹtì díẹ̀. So ọmọ bọ́mbà yẹn àti Hilux kan yẹn lájọ dé Àbújá, ọmọ bọ́mbà yẹn padà síbàdàn.
Now ọlọ́pàá wà láàrin àwọn tó wá?
Kò sí ń tọ́jú ọlọ́pàá.
Kò sọ́lọ́pàá láàrin wọn.
Kò sí.
Wẹ́ omíyalé pápápá, jẹ́ kí n béèrè lọ́wọ́ rẹ, bó o ní ìlú Àbújá ti rí? Kí ló lè sọ fún wa nípa experience rẹ lágọ̀ọ́ àwọn DSS?
Ẹ ọmọ ìjẹyà.
Olóńgbọ́n.
Olóńgbọ́n.
Tàǹtísà tó kọ́.
Tàǹtísà tó kọ́. Abá ní a máa ṣàlàyé Àbújá bó ṣe rí ilẹ̀ òkun.
Èmi náà fẹ́ ká sọ lásọkúnnú, mo fẹ́ ká kàn brief ẹ̀.
Àmọ́
Jíjẹ mímu lọ́hùn.
Mi ò gbàdúrà kí ọ̀tá mi kó lo ọjọ́ 2 inú àhámọ́ DSS, kí wọ́n fòyàn ní ẹ̀wọ̀n wípé ẹgbẹ́ lọ prison o fọ́dún 10, ó dájú kó lo ọ̀sẹ̀ kan nú àhámọ́ DSS lọ o. Àkọ́kọ́, ẹni tó wà nú àhámọ́ DSS ó yàtọ̀ sí òkú. Fún ìdí àtàlàyé, òkú ò lè ní access sí nǹkan kan mọ́. Bọ́yọ̀ mọ ni ìyàwó, fóònù, iléeṣẹ́ tó fi lẹ̀ àbí nǹkan kan, òkú ti kú, kò rí mọ́. Ìyàtọ̀ àwọn tí ń bẹ nínú àhámọ́ DSS kan ni wípé òun sì ń sẹ̀mí. DSS, no lawyer, no relative, ìwọ àtọlọ́ntọ́ dá ọ nìkan.
Ẹ̀yin mélòó ni wọ́n kó nù sẹ́ẹ̀lì papọ̀?
Bíi mẹ́ta.
Ẹ̀yin pẹ̀lú Pẹ̀lú àwọn tí wọ́n jọ kó yín kúrò nìbàdàn?
Mẹ́rin. Irọ́.
Bó ló ṣe jẹ́?
Àwa tán kó kúrò nìbàdàn, wọ́n lù wá máwọn jankoríko, àwọn ajégunjẹran. Ìgbà tá a kọ́kọ́ dọ̀hún, wọ́n kó wa lọ sí underground. Ibi tá àti ẹ̀ ti mọ̀ bóyá kú àbá kú.
Yeah, mo gbọ́ nípa yẹn, tẹ́ ẹ̀ ní rọrùn, tẹ́ ẹ̀ ní rí mọ́lẹ̀.
Àárín nǹkan kan.
Dungeon.
Dungeon gidi. Gbogbo ń tà ń rí òjà àwọn tó gbébọn dání lọ fọjọ́ 2 kó tó di pé wọ́n gba statement. Lẹ́yìn statement, wọ́n kó wa lọ síbi tó jẹ́ wípé àti ẹ̀wá lórí ọ̀fẹ́ láti bá àwọn ọmọ Òkè Ọya pàdé. Ibẹ̀ náà, underground náà láàpẹ́.
Ìyẹn túmọ̀ sí pé ẹ lọ lọ́jọ́ 2 nísàlẹ̀ bàbá lókè, ẹ kú oníbẹ̀ yẹn o, ẹ gba promotion.
Àwa gba promotion tẹ̀síwájú. Ibi tá a wà náà, bí wọ́n bá paná ẹ̀pá ń lo náà báyìí, tí iná bá lọ pè á lè rojú ara wa mọ́. Ibẹ̀ náà, àmọ́ ìgbà tí ilẹ̀ ń ṣú, àmọ́ ìgbà tí ilẹ̀ ń mọ́. Tán bá pèrún la fi gbọ́ pélẹ̀ ti mọ́. Ibi tí wọ́n padà tún kó wa sí náà. So kò yàtọ̀ sí pé a kúrò lọ́ndàground bọ́ sí underground ni. Ìpele tó ń kàn ní bẹ̀ ni wípé Àwọn ẹ̀yà Fúlàní, Haúsá àtàwọn ẹ̀yà wa Ìgbò, a bá wọn pàdé ń bẹ̀. Àmọ́ ń tọ́wá burúkú jù ni pé official language, àbẹ̀wò lẹ́ ń pè lọ́ official language.
Èbó àti Gẹ̀ẹ́sì
Kò wúlò kan pa.
Àdàmọ̀dì.
Àdàmọ̀dì.
Ìyẹn pidgin.
Kò pidgin, kò pín kankan, torí àwọn tán kó wa tì nù àhámọ́, go, come, Eat.
Wọn gbọ́. Wọn gbọ́ wà ń pọ́.
Sit down, wọn gbọ́. Ìtò tó wá yà lẹ́nu pé àwọn tó kó wa tì gan ẹran mi Kànúrì. Àmì ò ní Fúlàní Róòmù, ẹlòmí ò ní Fúlàní Nìjẹ́. Sáà wàá sùúrọ̀ báyìí. Ọwọ́ la fi wá máa júwèé pé aláyé sùn dáadáa o, wọ́n jẹ́ mi ọ́ta kìtì ní.
Jẹ́mi náà fẹ́ gbẹ̀lélẹ̀ mi o.
Èmi náà ráyè fẹ̀gbẹ́ ní má jẹun kú. Àwọn yìí sì ro oorun sùn torí bí wọ́n ti kó wa tá a ti wà mẹ́ láti àdúrà ní tó láti fẹ́ sùn.
Báwo lẹ ṣe láì?
A lè sùn. Bí aago àwọn sì rèé, aago 7, 8 tá a bá ti kírun tán báyìí, wọ́n ti nà án lẹ̀ fẹ́rẹ́fẹ́, ó tún dìgbà lẹ̀ bá mọ́. Àwa sì rèé, bó la ṣe fẹ́ ṣé tí ọmọ yẹn la kí máa pọ́ ara sùn.
Ìyá máa wọn wọ̀nyẹn lára.
Kí máa pọ́ ara sùn, ṣe mọ̀ pé kò lè mọ́ wa lára, àti pé irú ilé tá a fi sílẹ̀ kó tó di pa wá síbẹ̀ yẹn, ẹ mọ̀ bí ó ṣe rí lára èèyàn. So àwọn nǹkan bí wọ́n bá fún wa lóúnjẹ àárọ̀ tíì, ẹ mọ àwọn kọ́ọ̀pù àwọn àlùmọ́ngìrì, wọ́n bá wa mú Lipton tea. Àbújá mo ti mọ̀ pé káfẹ́ 10 naira ṣì wà.
Ọwà.
Mo rí l'Àbújá, oúnjẹ àwa ẹlẹ́wọ̀n Àbújá nìyẹn.
Sachet, 10 10 naira.
Wọ́n bá ti mú fún wa báyìí.
Wọ́n fi ṣúgà sí.
Ẹ mọ búrẹ́dì táwa ti ń rà múrí 5 bíi táàtù máa sọ pé ó kéré, àṣà ń yọ dèdè búrẹ́dì ₦100 wọn ò gé fèèyàn márùn.
Fèèyàn márùn-ún.
Bó ṣe rí nù. Wọ́n bá wá fún wa lóúnjẹ, bóyá sẹ̀mó wọn gbé wá, wọ́n wá gbé ọbẹ̀ tó jẹ́ wípé ẹ̀rí bí kinní máìkì tá à ń lo ìbò ṣe dúdú, bẹ́ẹ̀ lọ́bẹ̀ ọ̀hún ṣe dúdú.
Tí ó dàbí ọ́ìlì.
Kò yàtọ̀ tí ò ṣeé jẹ. So ìgbà tá ìpò gan-an, ètò wa burúkú jù ń bẹ̀ lómi tá a fi ń wẹ̀ tá a mú. Tẹ́ ẹ bá fomi wẹ̀ ní ìsìn, immediately náà lára ó bẹ̀rẹ̀ sí ní yún yín ní yíyún tààrà ni o. Kí mélòó la fẹ́ kànú eyín àti pèlè? Àfi ká ṣàdúrà pé èmi sì máa ń sọ kinní kan, péyàn kan bá ní àní rírú ẹ̀ mọ́, mọ́ sọ pé á rírú ẹ̀, àmọ́ lọ́mọ mọ̀jẹ̀ ọ̀jẹ̀rú bí ẹ̀ tó tá a bá láàní rírú ẹ̀ máa jẹ́ pé tá à ń jà fún àti gbèjú lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ní gbólóhùn kan, ó kábàámọ̀?
N kábàámọ̀.
Kennedy.
Ìdí ni pé even Alukurani gan sọ pé ká jà fún ìlú ẹni, kódà gbódójú ikú. Ànábì, bẹ́ẹ̀ bá gbàgbé, ó jà fún ìlú ẹni, ó jà fún ìlú Mẹ́kà. Wọ́n wá lé Muhammadu lọ Mọ̀dínà, ní Islam fi gba yìí lè tàn káàkiri ayé. Jésù náà, Mósè, tẹ́rí nkábàámọ̀, inú mi tó dùn ni pé àbà mo ní màá kọ̀tàn, màá kọ̀tàn. Irú ìtàn wo ló fẹ́ kọ? Ṣé tàn re ni àbí tàn bú? Èmi ti kọ̀tàn náà.
Ọ̀pẹ̀ láyé, ojú ẹ̀ ò ní rí bí. Ó fọ́ mú kan bẹ́ẹ̀ ni.
Ìkan náà Mú níjọ́ tá a ti sọ pé à ń jà pé Fúlàní ẹ mọ́ pa wá mọ́, ẹ mọ́ ṣe gbà làwa náà ti mọ̀ pé nǹkan báyìí ó ṣẹlẹ̀, àmọ́ àmọ̀ pé yóò yá báyìí ni. Ṣé sábàámọ̀ kankan? Kódà mo tún dúpẹ́ fọlọ́run bí Ọlọ́run, mo dúpẹ́ kọ́ kà mí yẹn nù tàn.
Wow, now ọ̀sọ́ gbólóhùn kan lẹ́ẹ̀kan, ó ní ẹ̀yin méjèèjì láti ẹ wà lábújá, ẹ máa ń gbàdúrà. Ìwọ sì mọ̀ pé àwọn tó kù ń gbàdúrà, ṣé the same time lẹ́jọ́ ń gbàdúrà àbí báwo ni ó ṣe jọra, bó ló ṣe papọ̀?
Ẹ̀rí.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ sínú sẹ́ẹ̀lì kan náà.
Ìnira tá à ń wò yìí kò lọ́gàá. Tó bá lórí ọ̀fẹ́ tó yan káàkiri ládùúgbò tó ní 1 náírà lọ́wọ́, Sì máa kúnlẹ̀, máa dúpẹ́ fọlọ́run ìwọ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ńlá ni. Oore ọ̀fẹ́ ńlá ni.
Àwa ọmọ onílé ọlọ́nà tá a wá ẹnu orin báyìí láti pera wa, ẹ̀yìn Usumanu, àsìkò orun tó. A wà pera wa báwọn káàkiri ibi tá a wà. Àwọn kan tá a jọ wà níbì kan, àmì tó ń wà tó pé outside cell náà wà.
Usman náà sì wà ń bí.
Usman wà mí.
Nínú kan.
A pera wa, abájú wa pera wa báwọn, a wà jọ bẹ̀rẹ̀ àzíkìrì ńgbà kan náà, la ilaha illallah. Gbogbo Kìrìsìtẹ́nì náà jọ máa ṣe pọ̀ ní o. Gbogbo wa ní àbá gbà ti mùsùlùmí, àbọ̀ ti Kírísítẹ́nì, ó da aago 7 ní àbá kírun Allahu Akbar, láwà tó ń sẹ̀ mọ́ plan àti sùn. Ẹlòmíì ò tún lórun sùn. Bọ́ ọ bá sùn jù náà ló sun 1 hour, torí àwọn ọ̀rẹ́ wa ti ń bẹ lọ́hùn, àwọn bọ̀dá mi Haúsá Fúlàní, ẹjọ́ ni kùlà lẹ́yìn tó bá ti lè jí láàárọ̀ tán kírun táyì, wọ́n na ẹnu síbi irin báyìí ni ẹjọ́ kọ́lọ́mọ chọ́n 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 chọ́n, báwọn ó ṣe bẹ̀rẹ̀ nu. Nígbà táwa ò sì gbọ́, wọ́n ní ìjà wa máa ń sọ ní wọ́n nígbà tó yẹ kó rù tí a náà, Ọlọ́run làwa fi ń bẹ̀.
Ìgbà tó yẹ káwa náà sùn, kájà wọn náà fi rojọ́ àyè sí ìbọn lù. Nítorí wá fọ́nì ni pé bí ẹ̀yin bá ní complain tẹ́ fẹ́ fáwọn DSS, tẹ̀yin ṣe ìbò sí wọn, bí wọ́n bá dé tán dọ́dọ̀ yín, ṣé ṣe rí tí àwọn ajẹ̀kúta mọ́mú mi hùn, tí wọ́n bá ti lè sọ èdè wọn sí wọn, gbogbo ní tẹ̀yin bá bọ̀dá CSS sọ, ó ti yí sí abẹ́ bẹ́ẹ̀dì.
Now, Ọlọ́run ní jẹ́ kí ìkankan nu wọ́n mọ̀ nira mọ́.
Àmín.
Ò ní mọ̀ ìyà mọ́.
Àmín.
Lágbára Ọlọ́run àti gbogbo àwọn tó kù.
Àmín.
Ìgbà tí ẹ wá gbọ́ pé tó nínú àwọn tí yóò kọ́kọ́ jáde o, wọ́n gba béèlì wa o, bó lọ ṣe rí lára rẹ̀?
Pé nínú àwọn tí wọ́n kọ́kọ́ jáde, pé mo wà ń bẹ̀ àbí? Kò sí ẹni tí yóò ṣe tínú rẹ̀ ò ní dùn, àmọ́ nǹkan kan ni mo rò lọ ní kẹsẹ́ tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ ni pé ẹ mẹ́rin ìyókù tẹ́ ẹ̀ fílẹ̀ yìí, kí lẹ̀ ṣẹ̀ wọn? Ibìkan náà náà láti wá.
Ẹ̀ṣẹ̀ kan náà náà wọ́n mú ẹ fún.
Ẹ̀ṣẹ̀ kan náà náà lẹ mú wa fún.
Bó tiẹ̀ jẹ́ pé kò sẹ́ṣẹ̀ tí wọ́n mú ẹ fún, ẹ̀ṣẹ̀ tẹ́ṣẹ̀ náà ni pé wọ́n bá ilé olóyè.
Kò jù bẹ́ẹ̀ lọ, torí wọn rẹ́sẹ̀ ẹ̀dùn náà. Kí lọ fẹ́ sọ pé mo fi dẹ́ṣẹ̀? Gúmi tí ń gbébọn kí ayé nígbà tẹ́ ẹ̀ bá múrú rẹ̀ ṣerú èmi tẹ́ kàn wá bá ní olóyè lẹ́kẹ̀sùn sí lẹ́sẹ̀.
Tán ẹ̀ tán bá jàlámíà lọ́rùn yín, aṣọ tẹ́ ẹ fi ń sùn ló wà lọ́rùn gbogbo.
Ẹ wá sọ́sùn.
Ọ̀wọ́ sọ̀sùn.
Ìhòòhò ṣòkòtò lásán mọ wàdàbùjá.
Bóòlù.
Aṣọ tẹ́ ẹ rí lọ́rùn mi wọn lẹ́bùn mi.
Àwọn mo sáré pé Mo sáré pé tẹ̀yìn mẹ́ta bíi tẹ̀yìn mẹ́ta jọra.
Fẹ́ pa mí. Usman táwọn mi pátá lọ́wọ́ dàbújá, pátá. Pátá lọ́wọ́ dé Àbújá.
Mr Usman mọ̀ bọ̀ lẹ́yìn wa báyìí, wàá dúró báyìí náà káwọn èèyàn rojú ẹ̀.
Pátá. Pátá lásán lọ́wọ́ dé Àbújá. Táíwò Ọpẹ́yẹmí, pátá lọ́wọ́ dé Àbújá.
Brother mi, rọra sí fìlà ń díẹ̀, jẹ́ káwọn èèyàn rojú ẹ̀ díẹ̀.
Pátá lọ́wọ́ dé Àbújá náà.
Usman lélẹ́yìn lẹ́ ń wò láàrin wa yìí.
Agbábọ́ọ̀lù tí ẹ ń pariwo nínú kinní ọ̀rẹ́.
Ọ̀kan nínú àwọn méjèèjìlá tí wọ́n mú. Bóò ní sọ ọgbá bọ́ọ̀lù lọ́nṣọ́ ogo.
Bọ́ọ̀lù bò ó àríta.
Ǹjẹ́ onígbólóhùn kan láti sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, nípa tójú yín rí lọ́hùn, bó ṣe gbólóhùn ẹ̀yọ kan?
Gbólóhùn kan péré tí mo ní náà ni pé ọpẹ́ ní fọlọ́.
Alihamdulilayi.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Alihamdulilayi. God bless you, brother mi. Go and sit down. Well, à ń tẹ́tù fàájà ò sí ń bẹ̀, ọ̀rọ̀ náà lẹ ti ń gbọ́ látàárọ̀.
Bí ọba wa yí ẹ, ẹ sọ fún wọn o.
Pé kí ni?
No going back ni o ṣe ẹ rórí mi. Yorùbá Nation. Bí n bá tó fi ọmọ tẹ́ wá nà mí lágboolé ọmọ wọn, àfi kí n fi ọmọ. Tẹ́ ẹ bá ti pa mí, tẹ́ ẹ gbẹ̀mí mi, Yorùbá Nation yà á jọ gbà mí.
Ẹni tán torí ẹ̀nà mi pẹ́ńpẹ́ń ni ó padà Sèṣẹ́ ẹlẹ́rọ mi ọmọbìnrin jòjòló.
Ni wọ́n fẹ́ o. Kí ni mò ń jẹ lérè lórílẹ̀‐èdè tá a wà yìí? Ṣé iléèwé lẹ bá ń sanwó rẹ̀ ni àbí kí lẹ bá ń sanwó ẹ̀?
Do you know the irony? Irony bẹ̀ ni wípé gbogbo àwọn tí ń pariwo one nation yìí, béèrè lọ wọn pé látijọ́ tán ti bí wọn, ọjọ́ wo ni wọ́n jẹ nǹkan gbádùn ní Nàìjíríà? Nǹkan gbádùn wo ni wọ́n jẹ?
A lè àwòkọ̀kọ̀ a lè bú wọn.
Ìṣẹ́ báwọn èèyàn kan múlẹ̀ bí ẹgbẹ́ sùn.
Ìṣẹ́rí kẹ́kẹ́ tó realize gan, mo béèrè lọ́wọ́ èèyàn kan nínú detention. Ó jẹ́ Haúsá, ó gbọ́ pidgin díẹ̀. Mo ní ìwé, ó ní book no. Ǹjẹ́ kí ni? Ó ní tọ́mọ òun bá ti pé ọdún 8, ọdún 6, òun ọ̀lọ́ rèé fi ilé kéwú. Pé ilé kéwú ni ó ti lo gbogbo gbèsè ayé rẹ̀. Ǹjẹ́ kíláàsì wo ni wọ́n ti bọ́ ta? Ó ní JS2. Mo ní à JSC 2 ni wọ́n ti bọ́ ta. Ó ní bẹ́ẹ̀ ni JS2. Mo ní so ìgbésí ayé náà ni wọ́n fẹ́ kí. Mo ní ọmọ Buhari ṣé JS2 náà ti drop out? Abubakar Malami ṣé JS2 lọ́mọ rẹ̀ ti drop out? Mo ní ìṣòro tá a ní náà ní òkè ọya, a sì máa ní ìṣòro yẹn ni. Ọ̀dà ẹni tá a jọ wà nù detention mójú lọ lọ́jọ́ orí o, ní wọ́n sọ fún mi pé òun ti bímọ 12.
Ìwọ náà lọ bí 24.
Ẹ̀ ń lè bí mo lọ́pọlọ, mo sì mọ tí mò ń ṣe, tí ń bá wá bí ṣe.
Ó sì mọ ní tẹ́kọ́nọ́mì ń sọ, èèyàn ò sì àwọn ò sì lè tọrọ báárà.
Bó ló ṣe ń ṣe? Ó ní bábíàlà alábàámi sọ̀rọ̀ ayé yìí.
Síríyàbò bámbíàlà, síríyàbò bámbíàlà.
Àní bára wa nù ṣòro tá a dé yìí. Bí a bá ti lè sọ fún wa pé ooo zoma kìíní kan mọ̀ náà, wọ́n ń sọ mọ̀nà náà ni o, wọn ò fẹ́ mọ tó kù.
Èmi ò tiẹ̀ wá sọ nípa tàwọn ẹ̀yà míì tí ń pariwo one nation, mo ń sọ nípa àwọn Yorùbá ara wa, same ọmọ Odùduwà.
Tí wọn ò nígbàgbọ́ nínú nǹkan tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, tí wọn ò tètè jígìrì sí ojúṣe wọn báyìí, àwọn ni mò ń sọ nípa wọn wípé òye ò tí ì yé wọn, kò yé wọn.
Òye yé wọn.
Yóò yé wọn lọ́la.
Ẹ máa gbọ́, òye yé wọn. Ìdí tí bẹ́ẹ̀ lóye yé wọn ni pé àkọ́kọ́, ẹja kọ́ mú látòrí àwọn bàbá wa. Sáà lóye òye wọn ni. Àmọ́ òṣèlú ti gbilẹ̀ nú ẹ̀mí wọn. Wọ́n wá wò pé ìjẹ́ wa lẹ fẹ́ dì í. Bí ẹ bá wá díje wa ní ìsìn nation tẹ́ ń pariwo, at least ká tó máa sọ pọ́rọ̀ bù ọ́ wáyé, a máa lo bí ọdún 6. Ẹ kọ́kọ́ fi Àwíkóńkó, ìwọ lọ́ọ́ rẹ mú di mínísítà fún ọ̀rọ̀ ròyìn ìgbóhùnsáfẹ́fẹ́ dìímú ni. Kì í ṣe pé bóyá ìwọ lọ́ọ́ rẹ jẹ gómìnà state kan náà, kì í ṣe pé bóyá á dìbò. Wọ́n pè é during that period ǹgbà yẹn láàmú ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ok, ẹgbẹ́ òṣèlú kan lè wà o, ó lè mọ̀ sí o. Wọ́n wá wò pé bo làwọn ó ti
Máa rí ọbẹ̀ tí wọ́n bù.
Tọ̀yìntọ̀yì tí wọ́n ń jẹ yìí
Níbo lòkèlè wọn ti máa pọ́n lórí.
Àwọn ọ̀dọ́ kan sì wà tó dàbí mi, tẹ̀mí mọ́lẹ̀ kí n kọjá ₦1,000 ìṣe ni.
Bàbá àgbàlagbà ìfáwà gbọ́ sí ní nǹkan kan.
Bídìn ó ṣe campaign náà, bó ló ṣe ṣe ìgbà òṣèlú lẹ̀ ẹ́ fún wa láǹkárá ọ̀pá mẹ́ta, ₦1,000, gàrí kóńgò kọ̀ọ̀kan.
Ráìsì abọ́ kọ̀ọ̀kan.
Abọ́ kọ̀ọ̀kan. Ẹni bá ti wá gbà, Ọlọ́run mọ̀ tí ẹ ṣe o, ọ̀kọ́kọ́ rẹ̀ ti ń jẹ ní òní náà. àwọn Abẹ́rẹ́ ẹ̀yà ibi àti mọ̀ wọ́n, ọ̀pọ̀ gómìnà tó jẹ́ pé atúrọ́ tàbí èlùbọ́ ni wọ́n.
Àṣírí ilé ìbò.
So ìbú wọn o, Ọlọ́run yóò padà fòye yé àwọn èèyàn. Kì í ṣe pé wọn ò mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀ nǹkan ń ṣe, àmọ́ wọn ò fẹ́ sọ̀rọ̀. Ẹ̀dùn náà, olóṣèlú ni yín, mọ̀ ń bá yín ṣe. Mo mọ̀ pé ẹ lòdì sí Yorùbá Nation, èmi wá gbé Yorùbá Nation dání, ẹ ní fún mi lówó mọ̀ náà.
Bó ṣe rí nìyẹn.
Tó ń ṣe wọ́n nìyẹn, ẹ ní fún mi lówó oúnjẹ má bẹ́ẹ̀ bá sì ti fún mi, ọ̀pọ̀ èèyàn ti dọ̀lẹ́, wọn ò fẹ́ ṣiṣẹ́.
Wow, omíyalé, òjòjò ìṣògùn kókókó lára ọ̀tá lè lálẹ́ odò. Jẹ́ kí n sọ wípé láti ìgbà tẹ́ ti dé, nrògbẹ́ ní èdè tọ́jú, kálukú kan ń bá láìfẹ́ lọ́nà ni.
Ẹ̀rí bàbá tọ́jú ara wa á ti kú, ẹ má jẹ́ àkúrọ́ fúnra wa.
Ṣé èèyàn lè lọ ọbẹ̀ yẹn kó mọ̀ tó àtọ́jú ara ẹ̀ bó bá dé ṣá?
Kò tó bẹ́ẹ̀, bọ́ bá lọ ọbẹ̀ fọjọ́ kan gan, tọ́jú ara ẹ̀.
So
Sẹ́nu gbèsè ayé, irú oorun tó sùn ń bẹ̀ ló fi ní tọ́jú ara ẹni. Ẹ jí n sọ nǹkan fún yín, àwọn èèyàn wà bẹ́ẹ̀ fọdún 10 tí wọ́n ti ẹ̀ wọ́n ti lálàmọ́ rí pé wọ́n bọ́ ta. Tó bá ti wà nínú ọgbà wọn yẹn, ọpọlọ rẹ ó gbà tún tò. Wọ́n ti format làákàyè tó ní, wọ́n ti kó rándanrandan sí i. Ní ló fi jẹ́ pé gbọ̀n bá padà fẹ́ lòmíì ilẹ̀ bí ọ̀yá digunjalè, yóò ṣàyà wèrè kàlú torí ọpọlọ rẹ̀ gangan tó lọ ń dámọ̀ gangan ti kó kú o.
Wọ́n ti pààrọ̀ rẹ̀.
Ẹ ti pààrọ̀ ẹ̀.
Now
Ẹ ti jẹ́ ọmọ pé tọ́ o, èèyàn máa ń wà níbì kan o fún ọdún 5 tó ò ní fojú rọrùn. Ẹdún náà kílẹ̀ wá fi ó ṣe. Olórin kan lọ́kàn bọ́ ti mú jáde kúrò nínú DSS láàrin oṣù bíi mélòó, ó wo òòrùn, ojú fọ́ ni. Nígbà tó òòrùn, reflection yẹn máa affect. So àtọ́jú ara wa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho. Ah, májàsọ́lá Àdìsá ọmọ adé ẹ mọ́, ibikíbi tó o bá wà, àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ, Ọlọ́run sì bá wa yọ kó nù àhámọ́ láṣẹ lọ́wọ́.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Well, jẹ́ mọ́ báyìí, wọn ò rí olóyè Sunday Adéyẹmọ mú nígbà tí wọ́n wá sí ilé wọn ní Sókà. Wọ́n wá mú bàbá ní Republic of Benin. Kí làkíyèsí rẹ̀ ń parẹ́?
Ṣé ẹ rí, ẹ lọ wọnú Bíbélì, Ọlọ́run ní ó ní èmi á máa tọ́jú àwọn ẹni mi, màá máa fi àwọn ẹni mi pamọ́ torí ọjọ́ búburú.
Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní 1966 ńgbà tí wọ́n mú olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àṣekán má bàa pa ni.
Nígbà tẹ́ ẹ kó gbogbo rẹ̀ wá, tẹ́ ẹ rí mú nínú ilé ẹ̀, tó wá dé airport, tọ́lọ́pàá bíi mẹ́ta mẹ́rin wá ní stop, tó dẹ̀ stop, ẹ ti mọ̀ pọ́lọ́ ni ẹ tó mú náà. Ah, Àdìsá, tí ó bá sọ́kùnrin kankan lé mọ́ òun nìkan, 1 million ọkùnrin ni.
Bẹ́ẹ̀ ni mo sọ. Number one, irú èèyàn wo lọmọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sí?
Ó jẹ́ bàbá tó ní ìfẹ́ ọmọ púpọ̀. Ó jẹ́ bàbá tó fẹ́ràn ìlú rẹ̀ débi pé kò lè fìlú ẹ̀ ṣeré. Ó jẹ́ aláàánú ẹ̀dá, ẹni tó yẹ pé tó bá sunkún dọ́dọ̀ rẹ̀, ó rẹ́rìn jáde ni. Ìjà oníjà ní sì di tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́n, lágbájá kan òmú lágbájá ọ̀lẹ́ ń gbàjú májà, ó bí ọ léèrè kí ló ṣe fún ọ tó fi lẹ̀ ń gbàjú. Tó o bá sọ́ra, ọ jẹ tó ìgbájú 12 lọ rẹ̀ padà. Kò fẹ́ ìrẹ́jẹ.
So àkàndá ẹ̀dá ni tí ò ṣe é farawé. Ẹ má lóun ó ṣe bíi májà yọ kàdánwò.
Ẹyẹ tó bá fara wégún, ẹ̀yìn àrò ni ó sùn.
Bẹ́ẹ̀ni.
Èmi náà mo lóye Sunday Igboho gẹ́gẹ́ bí adìẹ, ó lérò lẹ́yìn rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
Ó sì nígbàgbọ́ nínú bàbá.
100% ni kíní gbé wá mo fún 150 kíní kan percent ni, no going back. Ìṣẹ́ tó bá wọnú olẹ̀, ẹjọ́ máa mú wa lọ.
Now, ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ látẹnu Omíyalé látẹ̀ẹ̀kan. Má gbàgbé, àwọn 14 ni wọ́n lápapọ̀, 12 lọ́lọ́ọ̀lọ́ Àbújá, àwọn méjì ò tiẹ̀ sí láyé mọ́.
Wọ́n níyàwó wọn.
Wọ́n níyàwó, wọn lọ́mọ. Ẹ̀tún wa máa ẹ̀rọ níbẹ̀, òun náà ni wípé ọmọ ẹni kú ó sàn jọmọ ẹni nù lọ. Wọ́n pa wọ́n, wọ́n gbókù wọn lọ, àmọ́ láríjàbí tó kù wọ́n wà. A sì ń bẹ àjọ DSS kí wọ́n yọ̀ǹda òkú àwọn èèyàn wọ̀nyí fún ẹbí wọn. Hello sir. Well, ẹjá gbà wípé agbèjọba agbèfọ́ba kì í jẹ̀bi. Ẹjá nígbàgbọ́ wípé iṣẹ́ tí wọ́n rán lẹ́yìn ń ṣe, ṣùgbọ́n ẹjá fọ̀rọ̀ ìrora wa wò. Ẹjá gbà wípé àbúrò wa làwọn èèyàn wọ̀nyí, ẹ̀gbọ́n wa làwọn èèyàn wọ̀nyí, ẹbí wa làwọn èèyàn wọ̀nyí. À ń bẹ̀ yín ni o. Kò sí ní tó ní ká ẹ má dá òkú wọn sílẹ̀, kò sí ní tó ní ká ẹ má fòkú wọn lẹ̀ fún ẹbí wọn láti sin. Àánú Ọlọ́run alààyè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Omíyalé ní gbólóhùn kan, dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ wa.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè nílé lóko lẹ́yìn odi, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọpẹ́ olóore àdá àdá tán ni, pàápàá jù lọ ẹ̀yin tí ẹ nígbàgbọ́ wípé Yorùbá Nation ó dùn ó. Àdúrà tá a máa gbà ní wípé kíkú má pa olóyè Sunday Igboho.
Lágbára Ọlọ́run.
Ó dá ń lójú pé bàbá yóò ní jàǹbá àdéhùn, bẹ́ẹ̀ kò sì ní dalẹ̀ ọmọ Yorùbá, òun ò ní yakọ́ tilé tàbí àwọn kan.
Ilẹ̀kẹ̀ pọ̀ ń gbó kí Ṣàngó tó yan kele láàyò. Ọ̀pọ̀ igi ní bẹ ní gbóká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù. Ilé ìwé Calvary tí ń bẹ ní Arépo, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mọ́gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà ànítẹ̀gọ́ ní ẹ̀. Ilé ìwé Calvary ní ẹjẹ́ àgbé fún o. Yàrá ìkówèésí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé, yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bìbà, yàrá ìkàwé tí ń pe ọmọ wá kàmí wá kàmí dánwò ńlọ́bì ìyá ọ̀kẹ́rẹ́. Àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbá òṣòfò, nursery, primary, girama kékeré tòun girama àgbà. Ìjọba lù ló ń tẹ̀ gbà. Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue, Pipeline, Àrèpò, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé, ìpínlẹ̀ Ògùn. Ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o, @schoolcalvary, tàbí ìkànnì tọrọ yín léka wọn, www.calvarygroupofschools.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé: 08164335641 tàbí 07039884475. Calvary Group of Schools, trust in God.
Ẹ yóò wá rí i pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Gbogbo àṣírí tó tú tẹ́ ẹ gbọ́ yìí, ẹ rí pé ó kọjá bẹ́ẹ̀. Èyí ni Yorùbá ń pè ní nǹkan kì í síbẹ̀ ẹsẹ̀ ràgó. Bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́, òun lẹ ti gbọ́ yìí lẹ́nu ọlọ́rọ̀ gan. Yorùbá ní ẹnu ọlọ́rọ̀, ẹnu oníkàn láti gbọ́ pọ̀n. Ẹni tọ́rọ̀ ṣojú ẹ̀, ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí, ẹni tó fojú ara ẹ̀ rí gan, òun lẹ ti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ yìí. Ikú tó pa Àdògán àti àáfàá, òun náà lẹ gbọ́ yìí. Wọ́n níbi tá àáfàá ti ń ṣe àdúrà ní ìbọn ti lọ bà á mọ́ bẹ́ẹ̀. Kódà Àdògán wọn ló sá wọnú tọ́ílẹ̀tì ni. Irọ́ tó jìnnà sóòótọ́ ni wípé wọ́n yìnbọn fún un lọ́nà 30, wọ́n yìnbọn fún un nígbà 15, wọ́n yìnbọn fún un nígbà 100, ìbọn ò ràn náà bá gbé ọmọ rí odó náà fi fọ́ lórí. Wọn ní irọ́ tó tóbi ni o. Ẹni tọ́rọ̀ ṣojú ẹ̀, òun náà lẹ́gbọ́ yìí. Irọ́ tó sì tóbi tó jìnnà sóòótọ́ ni DSS pa mọ́ òkú ọ̀run Àdògán. Wọ́n ló yìnbọn máwọn, àwọn ṣe battle gun exchange. Irọ́ tó tóbi ni. Ẹni ẹlẹ́ni sá wọ tọ́ílẹ̀tì ni, ibẹ̀ ni wọ́n ti ká mọ́, ibẹ̀ ni wọ́n ti fìbọn fọ́ lórí. Àṣé ẹ̀jẹ̀ ẹni tá a rí tí wọ́n wọ́lẹ̀, àṣé ẹ̀jẹ̀ àfáà ni.
Àṣé àwọn omíyalé gan ni wọ́n tiẹ̀ ní kán wọ́ fúnra ara wọn kí wọ́n gbé ó, láwọn làwọn gbé sínú Hilux. Wọ́n sì gbé òkú yìí, wọ́n gbé dé Oǹdó. Ọ̀rọ̀ ńlá rèé o, àgbọ́ṣẹnu dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ṣé Yorùbá ní ìran tó bá ju ojú lọ, wọ́n ní ẹnu la fi ń wò ó, á dètè náà lẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ni. Ọmọ Yorùbá, a ti ń sùn, àfi ká má sùn o. Ẹ ò rí pé ìgbájú tó ga ó ní tá a gbọ́ tán yìí tó ṣẹlẹ̀ nílé Olóyè Sunday Igboho. Ní tó dé mi lójú ni pé tẹ́ ẹ bá wò bẹ́ẹ̀ mi ṣe wò ó, ní tó wà lórí ẹ̀mí DSS ìjọ náà, ká máa dúpẹ́ lọ́wọ́ Lady K tí wọ́n ṣẹ̀ fílẹ̀ níjọ́ Jímọ̀. Ọmọbìnrin yìí ló jẹ́ kí wọ́n yí ìlú ẹnu padà, ọ̀tọ̀ ní tí wọ́n bá lọ sílé Olóyè Ìgbòho. Àmọ́ ńgbà tí wọ́n rí pọ́mọ yìí, tí wọ́n rí pé ó ti wọnú péèjì ẹ̀, ó ti gbé ní tó ń ṣẹlẹ̀ live, gbogbo ayé ti rí i, wọ́n gbàrò, wọ́n tún èrò gbà wọ́n pa pé àfi ká yílù ẹnu padà. Láì jẹ́ bẹ́ẹ̀ tán bá wá ni pé ẹ gbọ́ tí omíyalé sọ pé petrol wà lọ́wọ́ wọn, wọ́n fẹ́ dáná sun ilé yẹn complete láti lẹ̀ ni. Wọ́n fẹ́ kán pa gbogbo wọn. Tí wọ́n bá pa wọ́n sínú ilé, kí wọ́n wá dáná sun, kí wọ́n wá sọ pé iná jó nílé Olóyè Ìgbòho ní tí wọ́n bá lọ rèé, kí wọ́n sọ pé lé jó nínú iná jó nínú ilé ẹ̀, gbogbo wọn sì ni wọ́n kú, no survivor, láì mọ̀ páwọn DSS ti wá yìnbọn pa wọ́n tí Ọlọ́run ò ní gbà fún wọn láéláé. Àṣírí ló tún tá a gbọ́ yìí o látẹnu ọlọ́rọ̀. Ìdí rèé tí wọn ò fi fẹ́ kí wọ́n sọ̀rọ̀ kankan rárá, àti kóòtù o àti DSS, wọn ò fẹ́ kó sọ̀rọ̀ bí kankan. Ọ̀rọ̀ lẹ gbọ́ yìí. Ẹ̀yin àgbààgbà Yorùbá tẹ́ wo fídíò yìí, ṣé ẹ wá rí i pé iná gidi lẹ fi sórí òrùlé sùn? Apá kejì fídíò yìí tí màá ṣe láìpẹ́ yìí, ẹ rí wò kí lè ní tó ṣú lágbára Ọlọ́run, ẹ rí yẹn náà wò. Ẹ wá rí ìwọ̀sí tó ga lọ́wọ́lọ́wọ́ yìí tí Fúlàní tó fi ń lọ Yorùbá àti Yíbò. Àwọn ọmọ tí wọ́n ni wọ́n ń gbé àwọn èèyàn pa lójoojúmọ́. Ìjọba ní kò sí wàhálà, ó ní bandit lásán ni wọ́n, ó ní Miyetti Allah, ó ní business group lásán ni wọ́n, ó ní ẹgbẹ́ àwọn tí ń ta màálùú ni, ó níṣòwò lásán ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ara wọn ni àwọn tí wọ́n ń gbèyàn pa ti jáde. Ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọmọ tèkùrúkì mọ́lẹ̀. Ṣé bẹ́ẹ̀ yẹn àgbààgbà lẹ́tí ẹ̀ sọ pé mẹ́ni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Wọ́n nírun bí ni kí ọmọ kó tójú òbí rẹ̀, kí màjèsí tójú òbí rẹ̀ rọrùn. Látijọ́ tọ́rọ̀ yìí ti wá ṣẹlẹ̀, ẹjọ́ kí làwọn àgbààgbà Yorùbá kan ṣe sí? Ọba ò sọ̀rọ̀, ìjòyè ò sọ̀rọ̀, àwọn tá a tún yàn sípò tá a fọwọ́ ara wa dìbò fún nínú òjò nínú ẹ̀rùn, wọn ò máa sọ̀rọ̀. Kò sẹ́nikẹ́ni tó ló kàn ń nu wọn. Àti ẹ̀túnrí tó sọ pé Ọlọ́run ló mú kí wọ́n pa gbogbo wọn dànù. Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé, ẹ jẹ́ àgbáyẹ̀wò. Fídíò tó wò tán yìí kí lórí sí? Àṣírí tó tú yìí kí lórí sí? Ìbànújẹ́ tó ga ló jẹ́ fẹ́mi o láti gbọ́ gbogbo àwọn tí mò ń gbọ́ yìí tí Omíyalé ṣàlàyé. Arákùnrin tí wọ́n lọ balẹ̀ rẹ̀ jẹ́ yìí, ẹjọ́ kí lẹ̀ṣẹ̀ rẹ̀ gan? Láìpẹ́ yìí ni kóòtù dájọ́ wípé kí wọ́n san 20 bílíọ̀nù fún un lórí itú tí wọ́n lọ pa nílé rẹ̀ yìí. Láìpẹ́ yìí náà làwọn ẹbí àfáà ni wọ́n jẹ́ kó yé wa pé àáfàá tẹ́rí ni kò ríran dáadáa, fọ́jú ni.
Àtàfà àtàdògán, níbo wá lòkù wọn wà gan? Tẹ́yìn àgbààgbà Yorùbá bá ti béèrè ni, tẹ́ ẹ sọ pé dandan àfi kí wọ́n gbé òkú wọn sílẹ̀, ṣé ẹ rò pé òkú wọn ò ti ní jáde ni? Yorùbá lọ́mọ ẹni kú, ó sùn ọ̀jọ̀mọ ẹni nù lọ, kò délé kò dóko, ó lẹ́fọ̀kú wọn ṣe. Ẹ pa wọ́n lọ́mọ tán, ẹ tún gbókù wọn lẹ̀ kí wọ́n rókù wọn sí. Tó bá wà dọ̀la táwọn ọmọ wọn béèrè wípé níbo lórí bàbá àwọn, kí lẹ fẹ́ káwọn ọmọ sọ? Ó kù sọ́wọ́ yín o, ẹ̀yin àgbààgbà Yorùbá. Ẹ dákẹ́ síbẹ̀, ẹ ò sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin sẹ́nétọ̀ tá a rán lọ sàbújá nítorí owó kọ́bẹ́, torí 23 mílíọ̀nù, ẹ kọ̀, ẹ sọ nǹkan kan. Bẹ́ẹ̀ bá tó rẹ́ni tó sọ̀rọ̀ lójú yín ni wọ́n ṣe máa ṣe ṣàkàṣàkà, inú yóò mọ̀ ọdọ́gbọ́n dùn kọ̀rọ̀ ẹ̀kẹ́. Ó dáa bẹ́ẹ̀. Ẹ̀yin ọba ládéládé ńkọ́ àti lóyèlóyè, oníkálukú lùlù kò kàn mí, bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹ ó dáa bẹ́ẹ̀. Ọ̀dọ́ náà ni wọ́n fi ń koná ogun tẹ́lẹ̀, ó dáa. Àmọ́ o, nígbà tí wọ́n bá ṣojú yín pa gbogbo ọ̀dọ́ yín tán, ẹni tí ó wàá ṣe légbè lẹ́yìn yín ká máa wò ó, ẹni tí ó ṣe lédè lẹ́yìn yín ó kù sọ́wọ́ yín ká máa wò ó. Ẹ wá jẹ́ n sọ fún yín o, ṣé ẹ rí iná tẹ́ fi sórí òrùlé sùn yìí? Ẹ lọ wo Ta ni Fúlàní. Ojoojúmọ́ ni mo máa ń sọ pé ẹ lọ wo fídíò yẹn, kí ẹ wo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí Fúlàní fi gba Sókótó lọ́wọ́ ará Sókótó, tí wọ́n fi gba Ìlọrin lọ́wọ́ ará Ìlọrin, kára yín tó wá balẹ̀ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Gòbírí nílùú Sókótó ń jẹ́, kò kì í jẹ́ Sókótó. Yúfà ìran ẹ̀ ní ìjọba nílẹ̀ Sókótó tẹ́lẹ̀, ọba sì ni wọ́n ń jẹ. Wọ́n pe ọba náà ní Sẹ́ríkì, kì í ṣe emir, bẹ́ẹ̀ ni kì í ṣe sultan. Nígbà tí Usman Dan Fodio tó ja jihadi tó ṣẹ́gun, ló yí padà, ló fi ọmọ ẹ̀ jẹ ọba ní ìlú Sokoto, ló pè ní Sokoto Emirate. Ló bẹ̀rẹ̀ sí ní jẹ emir, ló ń jẹ sultan nílùú Sokoto. Ẹ lọ́ọ́ wo Tani Fúlàní. Ní ìgbà náà, àwọn ará Haúsá kan, àwọn ará Sokoto, àwọn ará Gòbírí kan, àwọn náà ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí gbà náà. Wọ́n rí jẹ, wọ́n rí mu, wọ́n wá dákẹ́, wọ́n lẹ̀dí àpò pọ̀ mọ́ Usman Dan Fodio títí tó fi gbàdílé wọn lọ́wọ́ wọn. Lónìí, wọn jẹ́ nǹkan kan mọ́ nílùú Sokoto. Kódà kò sẹ́ ayé ò mẹ́bí wọn mọ́. Bókọ̀rọ̀ yẹn, ẹbí Usman Dan Fodio ní so lórí lé wọn lórí dọ̀la nílùú Sokoto. Ènìnú ẹlẹ́ẹ̀kejì, ẹ béèrè lọ́wọ́ àwọn ará Ìlọrin, agboolé Fúlàní lẹ́ẹ̀ máa gbọ́ tí wọ́n ti ń jẹ ọba. Ẹ lè rírun Àfọ̀njá kan kó lóun fẹ́ jọba ńlọrin. Bọ́mọ̀ Ìlọrin bá pè lọrin Àfọ̀njá, àwọn Fúlàní ó gbẹ ní kó gbẹnu sọ́hùn. Wọ́n ní Ìlọrin ò ṣe Ìlọrin Àfọ̀njá o. Ṣé bí báfọ̀njá ṣe lọ fọwọ́ ara ẹ̀ fa Fúlàní wá rèé pé kó wá báwọn ṣe ọmọ ìyá òun léṣe. Aláàfin tìlú Ọ̀yọ́ ọ̀gbà náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Àró Gangan. Ẹ jẹ́ sọ kinní kan fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọba, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ jòyè, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí, ẹ̀yin mínísítà, ẹ̀yin sẹ́nétọ̀, ẹ̀yin House of Reps member, ṣé bí ń gbalẹ̀ Yorùbá sì jẹ́lẹ̀ Yorùbá lẹ̀ ń rí gbogbo eléyìí jẹ, ẹ ṣe sùúrù. N tó ṣẹlẹ̀ sí Ìlọrin ó ń bọ̀ wá ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá láìpẹ́. Èmi wá ṣe ládùúà kélédùmarè ò má jẹ́ kó le tó bẹ́ẹ̀, kọ́lọ́ má jò ṣẹlẹ̀ síwájú kí Yorùbá Nation tó dé. Àdúrà mi sọlọ́run rèé. Ṣùgbọ́n tẹ́ bá ní kò ní ṣẹlẹ̀, ìtẹ́ ẹ lè ṣe ni kẹ́ ẹ tètè dìde, kẹ́ ẹ lanu sọ̀rọ̀, kẹ́ ẹ ṣe ní tó yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ rí ní tó yẹ kẹ́ ẹ rí lásìkò tó yẹ kẹ́ ẹ rí. Láì kò jẹ́ bẹ́ẹ̀, láì kò jẹ́ bẹ́ẹ̀, láìpẹ́ ẹ kàn máa gbọ́ Sultan of Ọ̀yọ́ State, Sultan of ìlú Ọ̀yọ́, Sultan of Ìbàdàn, Sultan Abẹ́òkúta. Ṣé bọ́ sì ń palákè tẹ̀lùtìlú Ẹ̀gbá, ẹ̀ tó máa gbọ́ Sultan of Ẹ̀gbá. Ṣùgbọ́n ní agbára Ọlọ́run, àní rírú ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Irú ò ní ṣẹlẹ̀. Bó kọ̀ràn kẹ́yìn bàbá yìí jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀, àwa ọ̀dọ́ ò ní gbà. Olójú wa ò ní lajú ẹ̀ lẹ́ẹ̀báyìí kí tàlùbọ́ kó wọ̀. Ẹ̀yin ti lọ, àwa ló kù. Ẹ̀yin tẹ́ ń lọ yẹ, má fi lílọ yín ba àwa tó kù, ẹ má fi ba future wa jẹ́. Ọjọ́ iwájú tiwa, àwa ò tí ì rí. Ọjọ́ ọ̀la tí yín àti rí lẹ tí ń lò bẹ́ẹ̀ ti fẹ́ lò yìí. Ẹ lè ní kí Fúlàní má kó lù. Ṣe báwọn náà ń bá yín tọ́jú màálù tó ní kálukú yín ní? Ẹ kò lè jẹ́ sódodo. Gbàgbèje yín lẹ ní màálù tí Fúlàní ń bá yín dà kiri. Ẹ wàá fọwọ́ sí pé kí wọ́n ṣe kí náà pè bill yìí, open grazing, kí wọ́n fọwọ́ lù, kí Fúlàní sì máa lọ lóòótọ́. Ẹ̀yin inú yóò wá dùn sí. Ta ni ò ní màálù nù gbogbo yín? Àti senator, àti House of Reps member, àti governors, ẹni mélòó àtọ̀bà? Ihun tó fà tẹ́lẹ̀ sòdodo rèé. Ẹ jẹ́ àná ń bẹ̀, ẹ jẹ́ àtọ́ ẹjọ́ sojú abẹ́ǹkó. Gbogbo ilẹ̀ Yorùbá pátá làwọn Fúlàní ti sá sí yín lábẹ́, lẹ́ẹ̀ṣẹ̀ lè sòdodo mọ́ ni wọ́n ṣe ń pa àwọn ọmọ. Ẹgbọ́n tó ń bọ́ lẹ́nu ọmọkùnrin, ẹgbọ́n tó lójú àwọn rí. Àwọn ọmọ tiwọn tó yẹ kójú wọn rí bẹ́ẹ̀, wọ́n ní wọn ì ṣe terrorist. Àwọn àdàbà tí wọ́n yá ń dàyẹ́, ó yá ń dàbọ̀ ọmọ tiẹ̀, ó dẹ̀ ń gbọ́ ọmọ adìyẹ. Ìyá adìyẹ náà sì ń wò. Ẹ tí ẹ̀jẹ̀ á fi bí adìyẹ wò ó, ẹranko lásán lásán lásán. Tí adìyẹ tí wọ́n bá gbé ọmọ adìyẹ, ẹ rí pẹ̀lú àìlágbára lórí àdàbà, ẹ rí tádìyẹ ó pa kúrúkúkúkúkú. Nígbà míì a máa halẹ̀ débi pádàbà ò ní lè gbé ọmọ ẹ̀. Ẹjọ́ halẹ̀ wó lẹ́yìn ha ṣé bá dàbà ń wọlé gbé yín lọ́mọ ni? Kí lẹ wá ṣetán láti ṣe? Èmi kì í bá wọn bọ́ba o, mi ò sì ń bá wọn bújòyè, àmọ́ mo máa ń sọ òdodo fún ọba, mo sì máa ń sọ òdodo fún ìjòyè, mo máa ń sọ òdodo fún àgbàlagbà. A ò rán mi kí n bú àgbàlagbà, àmọ́ èmi ó sọ òdodo fún yín. Òdodo tó hàn ni mò ń sọ yìí, tó sì korò. Tó bá wá wù yín ẹ gbọ́, tó bá wù yín ẹ má gbọ́. Ìyà tí ń jẹ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, ó kọjá ti màálù tó kọgùn sí Fúlàní. Ẹ wo bí wọ́n ti ń da Yorùbá ríboríbo kiri. Ah, ọmọ Yorùbá wá dẹni tí ò mọ̀ ṣe mọ́. Ojú gbà mí tí o. Ọmọ yín rèé, ó wà Benin Republic, kò tó wálé abínibí ìlú bàbá rẹ̀ mọ́. Tó bá jẹ́ ọmọ Haúsá kan ni, mi ò rí kí president náà jẹ́ Yorùbá jù bẹ́ẹ̀ lọ, wọ́n á ti kó gbogbo committee wá bá, wọ́n á ti yan delegate wá bá pé ọmọ wa tó fi sí Benin, jẹ́ kó wọlé wá, á sì wọlé wá. Ṣé bí ìlú kò kàn mí lẹ́yìn lù àti ẹ̀rí tó ń ṣépè fún pàápàá wípé kò ní bọ̀. Ó dáa, kì í ṣàkọ́kọ́ yín rè ná, ọmọ tuntun kì í ṣàkọ́kọ́ pa àjẹ́. Ìbáwọn àgbà Yorùbá lajúlẹ̀ títí tán fi pawó lọ́wọ́ ni. Àbíọ́lá ńkọ́? Kí ló ṣẹlẹ̀ sí àwọn olówó Ìbàdàn tí wọ́n lọ gbé olówó olówó tí fowó ṣàánú, tí wọ́n gbé signboard Abacha báyìí sí ṣọ́ọ̀bù wọn? Kí ni wàá padà ṣẹlẹ̀? Ikú apẹni à ń pè, ikú apẹni tí ń pè ní, gbogbo wọn ti ń bára wọn lọ́hùn nísìn. Ṣùgbọ́n tọ̀ ìtàn ó gbàgbé ẹnìkan, ò tó ní gbàgbé ẹnìkan. Gbogbo ń tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní lọ́la o. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ọmọdékùnrin yìí. Ṣó yẹ kí irú wọ̀ síbẹ̀ ò máa gùn wá lẹ̀ Yorùbá? Àwa dẹni tí ò lè sọ̀rọ̀ mọ́. Bó o bá sọ̀rọ̀, Fúlàní á ní omórí wá kó fọrùn lẹ̀. Ẹ sì ń wò ẹbẹ́ tó ti gbàpò tí 2023 ẹ ó dà, ẹ tún jẹ́ ìtẹ́ ẹ jẹ kọjá. Ìbáwọn náà ń control yín. Ọdún 8 tẹ́ ẹ ṣe tí wọ́n jẹ́ ẹ rí ṣe, ìtẹ́ ẹ fi ránṣẹ́ síbẹ̀ nísìn, kí ló fi yàtọ̀ sí spare tire? Bọ́ọ̀lù tún ṣe tẹ́lẹ̀nu ọ̀rọ̀.
Ẹ wá sọra yín di ẹni tí ládìí Fúlàní. Ẹ sọra yín dẹni tí Fúlàní ń gbá bọ́ọ̀lù kiri. Ẹ lọ Àbújá, ẹ fi àpò gbowó wálé, ẹ wà máa sọ ẹ bá pa gbogbo wọn tán. Yorùbá, ẹ ronú. Yorùbá, ẹ jí. Yorùbá, ó kù sí ọwọ́ yín o, ó kù sí ọwọ́ yín. Èmi kàn fàsìkò yìí pè yín ni o, mo ń fi àsìkò yìí pè yín ni. Ṣé ẹ wá rí ẹ̀yin ọ̀dọ́ tẹ́yin náà ń ṣe bíi tiwọn, tẹ́ ń farawé wọn? Ẹ jẹ́ sọ òdodo kan fún yín. Ọjọ́ ọ̀la yín ó lẹ̀ ń gbẹ́ kòtò rẹ̀ lẹ́tẹ̀ẹ́ bá mọ̀. Èló náà ń fún yín tọ́ ní ẹ máa dà lúrú? Èló ni wọ́n ń fún yín tí wọ́n ní ẹ̀yin náà kẹ́ máa support àwọn? Mo sọ ń bí jọ́ kan pé tí iṣẹ́ bá yọ́lẹ̀ lẹ́NNPC, ọmọ wọn ni wọ́n pèsè. Tíṣẹ́ bá yọ́lẹ̀ Central Bank, etí lẹ́ẹ̀fì gbọ́ wọn á ti fọmọ wọn sí. Tíṣẹ́ bá yọ́lẹ̀ ní Federal Internal Revenue Services, Federal Inland Revenue Service, ọmọ wọn lẹ́ẹ̀fì ọ́fíìsì, ẹ máa fetí gbọ́ ni. Tíṣẹ́ bá yọ́lẹ̀ ní Shell Petroleum, ẹ máa fetí gbọ́ ni, àwọn ọmọ wọn ni wọ́n fi sí. Central Bank ńkọ́? Àwọn ọmọ wọn ni wọ́n fi sí. Ẹ lọ sí di marriage, ṣé kò tọ́ sí wọ́n kí wọ́n fọmọ vice president ni? Kí ló dé tí wọ́n ò fún ọ? Ẹbí wọn ni wọ́n ń lò kiri. Ṣé wọn ò tọ́ sọ́mọ Sultan of Sokoto, àbí ò tọ́ sí ọmọ ọba Kano? Àmọ́ àwọn ọmọ wọn ni wọ́n fúnra wọn fẹ́, ni wọ́n fẹ́ra wọn láàrin ara wọn. Tí jàgídíjàgan bá wá dé, wọ́n á fún wọn ní 20,000, 100,000, wọ́n á ní lọ koríbọ̀. Wọ́n lómi ń hóye, ọ̀sà ń hóye, ọmọ burúkú koríbọ̀. Ní tí Yorùbá wí rèé. Tókun bá ń hóye, tọ́sà ń hóye, tí ó bá jẹ́wọ́ ni wọ́n pè mọ̀ pé ó wà nú ọmọ burúkú. Ó tètè ya bára rẹ sọ̀rọ̀, ó tètè jókòó kí wọn náà sọ pé ó tó gẹ́ẹ́ bí n táwọn Kwara sọ́jọ́ kìíní àná. Ìwọ náà sọ pé ó tó gẹ́ẹ́. Dandan ìwọ náà fẹ́ gba, o fẹ́ gba ọjọ́ iwájú, ọjọ́ ọ̀la rẹ lọ́wọ́ àwọn àgbàlagbà. Wò ó, mọ́jẹ́ ń tàn, àwọn àgbààgbà Yorùbá ti fail wa, wọ́n ti já wa kulẹ̀. Níṣe ni káwọ ọ̀dọ́ wa dìde, ká sọ pé Yorùbá Nation now. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ tèmi, gbogbo náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Apá kìíní lẹ wò yìí, ní agbára Ọlọ́run apá kejì ń bọ̀ lọ́nà, níbi tẹ́ẹ̀tì rí Lady K tí ó bá gbogbo wa sọ̀rọ̀. Àwọn ará bí wọ́n wá sọ wọ́n dẹlẹ́wọ̀n, wọ́n sọ wọ́n di fugitive nílùú wọn, wọ́n sọ wọ́n di sásílé sásókò. Ìgbòho wà níbi tó wà, Nnamdi Kanu ni wọ́n mú pamọ́ yẹn. Ẹ̀rọ ọmọ Fúlàní kankan ní incarceration nínú ọgbà ẹ̀wọ̀n rárá o, torí pé ẹ̀yà tí wọ́n jù wá lọ, torí pé ẹ̀yà tí wọ́n ò gbowó kọ́bẹ́, torí pé ẹ̀yà tí wọ́n máa ń dáàbò bọmọ ni. Àwọn ẹ̀yà Yorùbá, Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yé wa. Ó dá o, mo sì fẹ́ fi kékeré níbí náà, mo fẹ́ dá tọ́mì ń bí náà. Ah, wọ́n ní ká lọ ká lọ ká lọ polówó, mo padà bọ̀. Ó yá ní pápápá.
Categories of schools of learning are within our vicinity. Citadel of Learning are in existence today. But Calvary Group of Schools, Arepo, is one in a million. Teaching of students with suitable learning and understanding with excellence. Calvary Group of Schools is the best choice with a conducive teaching environment, equipped library with basics books, certified laboratory with modern scientific equipment, conducive attractive teaching classrooms. Give it a trial as it convinces you. Admission is still in progress into these following classes: Crèche, Nursery, Primary, Junior Secondary School, and Senior Secondary School. Calvary Group of Schools is a government-approved school situated at number 1 to 5 Calvary Avenue, Pipeline, Arepo, Obafemi Owode Local Government Area, Ogun State. Calvary Group of Schools mail is school@calvarygroupofschools.com, admin@calvarygroupofschools.com, Facebook handle @schoolcalvary, website address www.calvarygroupofschools.com, phone numbers 081 6433 5641 or 070 3988 4475. Calvary Group of Schools, trust in God, building on solid foundation.
Tó Oníyanṣẹ́ ọlọ́kàṣe ò, gbogbo ẹ̀yin tí ẹ bá wa fìfẹ́ jẹ́ tèní, gbogbo yín náà ni mo mà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ kú ojú náà apá kejì, apá kìíní lẹ wò yìí, apá kejì náà lónìí lónìí náà lẹ wò lágbára Ọlọ́run. Lórí ọ̀rọ̀ Ìgbòho àtàwọn ọmọ ẹ̀ náà ni, lórí ọ̀rọ̀ Ìgbòho àtàwọn 12 yẹn náà ni. Kí ló ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́, kí níjọba ń sọ, gbogbo ẹ̀ náà látúnṣọ ní lápá kejì. Ẹ pàdé mi níbẹ̀. Kó tó tásìkò náà, èmi Aláwìyé Sàbúrì Adébáyọ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, èmi lọ́mọ apẹ̀rán lábàjẹ́, ọmọ àtàgbà káìsà, èmi lọ́mọ ẹwọ́ máa mẹ́mu ògiri yóò máa dògòǹgò ọ̀pẹ. Kí ni pàkó ọ̀pẹ pé mo ṣe? Èmi ọmọ ẹwú kélé mọ́jà mọ̀rọ̀ ìjẹ̀gbẹ̀sì tó. Èmi náà mò ń fàsìkò yìí dágbére fún yín. Èmi bàbá gbàgede mọ̀ náà mò ń fàsìkò yìí dágbére fún yín pé láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.